Kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tí ojúmọ́ bá ti mọ́ báyìí la máa ń wọnú ìròyìn ọ̀hún, la sì máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bí gbogbo nǹkan ṣe ń lọ káàkiri ní ìgboro àti ní orílẹ̀-èdè tó fi mọ́ ẹsẹ̀ kùkú àti ọ̀nà jíjìn réré. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé iṣẹ́ àwa nù, kọlọ́run kó gbà wá níbi iṣẹ́ ọ̀hún, kó sì wà pẹ̀lú wa o. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn tó wà ní ọwọ́ mi yìí o. Ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti ilé ẹ̀kọ́ kan pa o, nítorí wípé ọ̀gá ilé ẹ̀kọ́ ọ̀hún ó fi tipátipá bá ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún, ó fi tipátipá bá ní àjọṣepọ̀, ó sì já àbálẹ̀ rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn àkọ́kọ́ eléyìí tèmi ó kọ́kọ́ mú yìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ eléyìí tí wọ́n gbé ní ìpínlẹ̀ Èdó. Ọ̀rọ̀ wo ni ẹ sọ, kí ni wọ́n tún wí? Ìwé ìròyìn Vanguard òun náà ni ó sọ fún wa o.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn yìí. Àgbẹ̀ kan ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti náwó mú o lórí wípé ó jí àpò tí wọ́n kó ọ̀pọ̀n òyìnbó sínú rẹ̀, pẹnápù mẹ́ta níye, ó jí wọn gbé ni wọ́n bá fi páńpẹ́ ọba mu. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà o.
Kò sí ètò ìdájọ́ fún ìgbésẹ̀ eléyìí tí ààrẹ gbé lórí ìgbésẹ̀ tí wọ́n gbé ní ìpínlẹ̀ Rivers bí wọ́n ṣe kéde ìlú ọ̀fararọ ìyẹn nípínlẹ̀ ọ̀hún. Sẹ́nitọ̀ Dickson òun náà ló sọ̀rọ̀ òun, ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà tí mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ìjọba àpapọ̀ wọ́n bẹ̀rẹ̀ ṣíṣe ìdánwò àgbéga fún àwọn afarajológun. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde.
Ìpínlẹ̀ Rivers náà mo sì wà níbẹ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń jí ó di mímọ̀ wípé ṣé ẹ rí o, Fubara òun náà sì ni gómìnà. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn ọwọ́ mi yìí o. Ó kéré tán ènìyàn kan ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o, nígbà tí àwọn márùn-ún míì tí wọ́n fara gbọgbẹ́, tí wọ́n fara ṣèṣe yánnayànna níbi ìkún omi kan tó sì ṣe àkóbá fún ilé ẹ̀kọ́ kan ní ìpínlẹ̀ Ògùn. Ó da ilé ẹ̀kọ́ ọ̀hún wó. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
El-Rufai ló ti sọ fún Tinubu, ó ní èyí ètò ìdájọ́ ìwo òun náà lọ́wọ́ àfẹsẹ̀ rinlẹ̀ lórí bẹ́ẹ̀ ṣe sọ pé kí Fubara kó lọ rèé rọ́kúnlé náà o. Ó ní kò mọ̀ sí ọ̀rọ̀ eléyìí tó fìdí rẹ̀ múlẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ o.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí eléyìí wà o. Àjọ amúnimádà EFCC ni wọ́n ti fi páńpẹ́ ọba mú olùṣirò owó kan ní ìpínlẹ̀ Bauchi lórí wípé ó ṣe ìpàṣípàyọ owó tí iye rẹ̀ tó 70 bílíọ̀nù náírà. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Kèé ṣe Tinubu ló ní wá, kèé sì sóun ni ó ń fi owó ṣe àtìlẹ́yìn eléyìí tó lóòrìn fún wa. Ẹgbẹ́ òṣèlú SDP àwọn ni wọ́n sọ̀rọ̀ náà tí wọ́n fi léde o. Wọ́n ní bí àwọn kan bí wọ́n ṣe ń gbé kí pé Tinubu òun ló wà nínú ìgò tí wọ́n pè ní jíìnì tó wà lẹ́yìn SDP, ó ní kò sí ń tọ́jọ́ o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí wà o. Ìbúgbàmù ó ṣẹlẹ̀ ní ìlú Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ló jóná dérú o. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde. Ìlú Àbújá ló ti ṣẹlẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Wọ́n ní rògbòdìyàn ó mà sì ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Delta. Kí ló fà á, kí ló kọ̀ sí ẹ̀? Tá a bá dénú ìròyìn a mọ̀ ká sí i létí o.
Tí wọ́n bá ń sọ wípé ìlú ò fararọ àti wípé ìjọba àpapọ̀ wọ́n kéde ìlú ò fararọ, kí ni ìtumọ̀ rẹ̀? Ìgbà wo ni wọ́n lè kéde ìlú ò fararọ? Ọ̀rọ̀ ní bá mo kó mo rò ó bọ̀ o. Ìwé ìròyìn Punch ló fẹ́ Punch ẹ̀ jáde, ẹ̀ ò gbọ́.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Gómìnà Okpebholo òun náà ló ti sọ ọ̀rọ̀ ìdájú eléyìí tó sọ síta ọ̀tọ̀ ni ẹ wò ó, Lọ́dún 2027, bí elékùọ́ báyìí sọ, òun náà ni Tinubu yóò wọlé gẹ́gẹ́ bí ààrẹ ní sáà ẹlẹ́ẹ̀kejì. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́ o.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ni wọ́n ti pàdánù ìǹspẹ́tọ̀ ọlọ́pàá kan o, pẹ̀lú ìgbà tí wọ́n jọ tàpóró gan, tí wọ́n jọ wọ̀yá àjà pẹ̀lú àwọn ajínigbé, àwọn báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù àwọn ènìyàn. 12 ni wọ́n mú balẹ̀ nínú wọn o níbi ìró ìbọn tó ń dún. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Lásìkò tá a wà yìí, ààrẹ Tinubu ti búra fún ẹni tí ó máa ṣe olóòtú ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Vice Admiral Ibas. Wọ́n ní wọ́n ti búra fún ọ lánàá, iṣẹ́ ìríjú ó sì ti bẹ̀rẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn ọwọ́ mi yìí lórí ìlú òfararọ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi ìkéde rẹ̀ síta. Ààrẹ Tinubu tẹ̀ ń wò yìí, ààrẹ tó léwu púpọ̀ gbáà ni o, èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o. Ẹgbẹ́ òṣèlú NNPP ni wọ́n fohùn léde. Nínú ìwé ìròyìn Leadership ló wà.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni ilé ẹjọ́ ni wọ́n ti sún ẹjọ́ ìbanilókọjẹ́ eléyìí tí Satguru Maharaji, eléyìí tí ó pe Eléwògbò, eléyìí tí ó sọ pé ó ń ba òun ló kọjá ní ìgboro ayé. Wọ́n ti sún ìgbẹ́jọ́ ọ̀hún, wọ́n ti sún sí ọwọ́ iwájú. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́ o.
Portable ṣàṣùṣẹ̀ ó tún dé o, ìdààmú àdúgbò ọmọ olórin, ó sọ kò bákùngbé ọ̀rọ̀ sí Saheed Òṣùpá lórí wípé ó yọ nínú fọ́nrán orin Saheed Òṣùpá ní Saheed Òṣùpá bá ní kí wọ́n yọ fọ́nrán náà padà. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Mo padà wálé bámbám, mo wá sí ìlú Ọ̀yọ́. Aláàfin tuntun eléyìí tí yóò goróyè láìpẹ́, òun náà ni bàbá mọ̀ ti jáde. Bàbá ni ó kọ àti àwọn ipò tí mo wà ní ìsìn, àwọn ọkọ̀ eléyìí tí mo fẹ́ jẹ́ káwọn èèyàn kí wọ́n máa pè mí rèé. Tá a bá dénú ìròyìn, ẹ mọ̀ gbọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́.
Ẹ àwọn kókó yìí àti kókó míì ní a máa mú wá sí etí ìgbọ́ yín, gbogbo ẹ̀yin ènìyàn wa. Eléyìí náà là ṣe ń kí yín kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Àtúkù àjísóde lónìí, òní yìí ti ṣe ogúnjọ́ oṣù kẹta ọdún 2025. Láṣẹ Èdùmàrè, ire wa yóò gún gẹ́gẹ́, yóò sì tó wa lọ́wọ́ o. Ìka ọwọ́ 10, ìka ẹsẹ̀ 10, ó bá di ogún okòó ni Yorùbá tún ń pè é láwọn Yorùbá kànlò àti Yorùbá tó jinlẹ̀ o. Láṣẹ Èdùmàrè, ire wa yóò kò wá lọ́nà, yóò sì tó wa lọ́wọ́ lónìí o. Ànírànìn fẹsẹ̀ sí láṣẹ Èdùmàrè. Ire owó lára wa ń fẹ́, ire ọrọ̀, ire ọmọ lára wa ń fẹ́, ire àlàáfíà tó péye àti ire àìkú baálẹ̀ ọ̀rọ̀ ní ara wa ń fẹ́ o. Ara wa ò mọ bí, bẹ́ẹ̀ ni ara wa ò fẹ́ bí. Ire náà ni yóò jẹ́ tiwa, torí pé níre níre báyìí ni à ń sọ̀rọ̀ atare. Ojú rẹ̀ là á fi wowó, ojú rẹ̀ náà là á fi wo ọmọ tuntun. Bá a ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, wọ́n fojú rẹ̀ wò wá o, wọ́n sì fi ire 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 tí ọkàn wa ń fẹ́, wọ́n fi wá wa rí o láṣẹ Èdùmàrè. Àníràrìn fẹsẹ̀ sí ogun ó délé kò délé, oroko kò dóko, ó tó kò ròkòdókò rókòtò kò ní jẹ́ tiwa. Wọn ò ní jí wa gbé o. Ẹ máa sàmí nílé, ẹ fọwọ́ àdúrà bójú o. Ẹ wá lè ju owó àdúrà kẹ jù ú sórí afẹ́fẹ́.
Tán ránṣẹ́ ni.
Ẹ Ẹ bá ti
Tán ránṣẹ́ ni. Ebi wọ́n ló wù kó o ṣàdúrà, àdúrà tó ń ṣe tó ń retí owó.
Téèyàn bá ti ń ṣàdúrà báyìí, àwọn èèyàn mọ̀ sàmí. Tó bá ti ń sàmí báyìí, wọ́n sì mọ̀ sàmí.
Ẹ yà, ẹ máa fowó sórí rédíò yín.
Ọmọ pé Téèyàn bá ti sàmí, èèyàn sàmí.
téèyàn bá ti fowó sórí rédíò wọn báwọn.
Àmì
Tán bá ti sàmí tán, kán sàmí lé.
Kán sàmí Ẹ ó ti yí ọ.
Ó yẹ sàmí owó sórí rédíò yín. Ẹlẹ́dàá yóò dé fún wa mọ̀ mi.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ o. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú òkè o ni wọ́n ń pè bí o. Ìlú òkè o ní rédíò tó ń dún sí yín létí yìí. Ìlú òkè o ló wà o, ní ìjọba ìbílẹ̀ Kájọlá ganglawa, ní agbègbè Òkè Ògùn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lórílẹ̀‐èdè Nàìjíríà. Láti ń dún, láti ń kùn gbàngbàngbàngbà ṣètì gbogbo ọmọ ènìyàn. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi o, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ báwa náà bá a ti wà lénìí. Ojúmọ́ ayọ̀.
Òun náà ló mọ́ wa. Ojúmọ́ dùnú, ojúmọ́ ire, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìlọsíwájú. Mo mọ̀ pé ojúmọ́ ayọ̀ náà ló mẹ́yìn náà láàárọ̀ yìí. Ojúmọ́ ayọ̀ tó wá mọ́ wa kò ní di ojúmọ́ ìbànújẹ́ o. Àwa tá a jáde láàárọ̀ yìí láyọ̀ àti àwa tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde, ayọ̀ náà láwọlé o. Àní délé lálẹ́ kátàdí. Gbogbo nǹkan tí ó máa jẹ́ kí wọ́n máa sọ pé ẹ máa sáré bọ̀ dìgbàdìgbà nínú ilé, Ọlọ́run ní jẹ́ kí ó jẹ́ ọ̀ọ́kàn wa o. Kò ní sọ ọ̀ọ́kàn wa, kò ní súnmọ́ wa. Àti gbogbo ẹ̀yin tí àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹ́tò yìí àti gbogbo àwọn tán súnmọ́ yín, ẹ̀ ní gbọ́rọ̀ òkèrè, ẹ̀ ní banújẹ́. Àti àwa tá a wà lọ́nà jíjìn, táwa náà ní àwọn mọ̀lẹ́bí lọ́nà tó jìn, wọn ò ní ránṣẹ́ ìbànújẹ́ sí wa, wọn ò ní ránṣẹ́ yàjóyàjó pè wá lágbára Ọlọ́run. Ẹ ń sàmí àbẹ́ ìráyè, ẹ̀yẹ́ máa sàmí o, kẹ́ ẹ máa gbẹ́tò àmì mi. Akíyíkà bọ̀ sí ìkànnì yìí.
Ìwọ ò nídìí owó.
Owó.
Kí wọ́n sà ti gbé tó àmì Ok, ẹ̀ ṣe ti gbọ́n lé o.
Mo yọ̀ǹda kán gbẹ́tò àdúrà mi. Ẹlẹ́dàá wọn Bí mo ṣe yọ̀ǹda, àwọn náà mọ̀ kó lẹ́tọ̀ọ́.
Ọ yọ̀ǹda o. Ojú rẹ ò kò lọ.
Ojú mi ò kó mbẹ.
Ojú rẹ ò kó mbẹ. Ọ lẹ́tọ̀ọ́ àbí?
Ó lẹ́tọ̀ọ́ o.
Kí wọ́n fún ọ.
Tí wọ́n bá fún mi.
Nǹkan tó téèyàn bá ti yọ̀ǹda, ó gbójú ni.
Ẹ who am I to call? Tí wọ́n bá fún mi, who am I to call?
Ó kọ́lé ságbójú.
Àìrọ́ ìráyè ọ̀nà agbójú.
Owó agbójú.
Sókà ń lè
owó ilẹ̀ agbójú wọn.
Sókà ń bàdàn nílé mi wà, kì í ṣe máa pín là o, torí àwọn èèyàn máa ń sì gbé síra wọn. Johnson sókà nílé tọ̀dọ̀ tèmi wà, kì í ṣe iwájú lọ́hùn, torí wọ́n máa ń sì gbé fúnra. Sókà tí mo tún sọ ní ìsìn, ẹlòmíì yóò tún fẹ́ change ẹ̀ mọ́ mi lọ. Ẹ wo, akínyìn káàbọ̀ sí ìkànnì SIP, ìkànnì aláràgbà ìdá, ìkànnì eléyìí tó ń lọ wájú tí àwọn ẹlẹgbẹ́ tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Ṣé báyìí náà rí bó ṣe kilẹ̀ tó halẹ̀ tó kilẹ̀ jìnjìn? Ẹ̀yin náà gbé ìpolówó yín wà, ìpolówó eléyìí tẹ́ bá sì polówó lórí ètò yìí, ajé yọ padà búgbájẹ náà ní ẹ̀ ní choice. Ọlánrewájú Álímì ló kọ tèmi ò, ẹ kú kalẹ̀.
Tó bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ́n ohun gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa, a ní dára dúró, a ò sì ní fi ojú yín sọ́nà ní ọ̀pẹ́ títí lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ Punch ìròyìn ọwọ́ mi yìí o. Kọ́lọ́run kó máa gbà wá, kó sì máa ṣọ́ wa o, kó ṣọ́ wa ṣọ́ àwọn ọmọ wa o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ó ti ilé ẹ̀kọ́ kan pa nítorí wípé ọ̀gá ilé ẹ̀kọ́ náà, headmasters, ní ó fi kinní rẹ̀, ó fi ṣe kinní yẹn fún ọmọ kékeré. Òun gan ló sì kọ́kọ́ wọlé ibi kinní ọ̀hún o, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bó ṣe jábọ̀ rẹ̀. Ayé ń polúkúrú muso, ilẹ̀ ń pòrìnà ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ arákùnrin kan ní ilé ẹ̀kọ́ kan tí ó wà ní agbègbè Ẹ̀yìn Ògbè ní tòsí Ìgòdè ní ìlú Ṣàgámù ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, arákùnrin ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Àṣàfà Afẹ́làjà. Afẹ́làjà yìí ni wọ́n sọ yìí pé ó jẹ́ ọ̀gá ilé ẹ̀kọ́ kan tí wọ́n pe ilé ẹ̀kọ́ ọ̀hún ní Perfect Light Nursery and Primary School tó wà ní agbègbè tí mo ti dárúkọ sókè yìí. Iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àfọwọ́sowọ́papọ̀ olùbádámọ̀ràn pàtàkì sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ fún ìjọba ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dókítà Rónkẹ́ Sóyọ̀bọ̀ àti iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n pa ọ́pọ̀ fi páńpẹ́ ọba mọ́ arákùnrin náà, tí wọ́n sì pàṣẹ ní wàràǹṣeṣà wípé kí wọ́n ó ti ilé ẹ̀kọ́ ọ̀hún pa pátápátá. Nínú ọ̀rọ̀ Sóyọ̀bọ̀, ó bẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àṣàfà Afẹ́làjà tí ó gbé yìí, pẹ̀lú bó ti fi kinní rẹ̀ tó fi tipátipá ṣe kinní yẹn fún ọmọ kékeré tó sì bà ibẹ̀ jẹ́ pátápátá. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti mọ fún ìdí kókó kí ni arákùnrin náà kí lórí o tó fi ṣe irú ìwà báyìí àti tó fi hùwà aláàbí yìí fún ọmọ kékeré. Nínú ọ̀rọ̀ Sóyọ̀bọ̀, ó tẹ̀síwájú pé ìjọba tó wà lóde ní ìpínlẹ̀ Ògùn kò ní tẹ̀tí, bẹ́ẹ̀ ni wọn ò ní lajú wọn kalẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ ọ́ láti máa jẹ́ kí irú ìwà aláàbí yìí kó máa ṣẹlẹ̀. Ó ní kíni gan-an àti pé kíni irú ènìyàn yìí kí ló fẹ́ gbà níbẹ̀ tó fi wu irú ìwà burúkú yìí fún ọ̀jẹ̀ wẹ́wẹ́ ọmọ kékeré jòjòló. Fún ìdí èyí àti ilé ẹ̀kọ́ yìí pa, ẹ̀yin òbí ẹ wà ní ojúlá kan fi sọ́rí láti pèsè ẹ̀kọ́ tó dára fún àwọn ọmọ yín ní àyè tó fọkànbalẹ̀ àti àyè tí ó ṣe é kẹ́kọ̀ọ́ tí iná ẹ̀kọ́ yóò fi jò fún àwọn ọmọ yín. Nínú ọ̀rọ̀ ẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ tó kan àwọn obìnrin ní ìjọba ìpínlẹ̀ Ògùn, òun náà kí ọ̀rọ̀ yìí lẹ́yìn tó sì ní àwọn kò ní fi ọwọ́ rẹ̀ ẹ̀ Mú ọ̀rọ̀ yìí o, àti wípé àwọn ti taari ọkùnrin yìí sí àwọn àjọ tó ń rí sí fífi ipá bá ọmọ kékeré lò pọ̀ àti ọ̀rọ̀ tó kan àwọn obìnrin, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ gbó lẹ́nu wò láti mọ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi ṣe kinní yẹn fún ọmọ kékeré. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, Vanguard mà ti kọ́kọ́ mú ìròyìn láàárọ̀ yìí. Ẹ jẹ́ mú eléyìí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní bí wọ́n ṣe kéde ìlú ọ̀fararọ, ohun tó fà á tí ìjọba àpapọ̀ tí wọ́n fi ṣeré, ara àwọn àlàyé eléyìí tí àwọn kan ò mọ̀, òun náà ni yóò fà á tá a fi ṣàlàyé nínú ìwé ìròyìn Vanguard lọ́kọ́. Tí wọn ò bá kọ́, kí làwa fẹ́ wá débẹ̀? Ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Lateef Fagbemi SAN, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde lánàá. Ó ní bí àwọn kan bí wọ́n ṣe ń béèrè wípé kí ló dé tí wọn ò yọ mínísítà fún olúùlú wa Àbújá, bí wọ́n ṣe sọ pé kí gómìnà ìpínlẹ̀ Rivers kó lọ rèé rọ́kúnlé. Ẹ dákun, kí n ti mínísítà. Wọ́n ní látàrí bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ọlọ́lá jùlọ Bọ́lá Tinubu bó ṣe kéde ìlú òfararọ, ìyẹn ní ọjọ́ Ìṣẹ́gun eléyìí tó kọjá yìí nípínlẹ̀ Rivers, tó sì jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo gómìnà, ilé ìgbìmọ̀ asòfin, igbákejì gómìnà, ẹ rèé rọ́kúnlé fún oṣù 6. Nígbà tó sọ̀rọ̀, ó ní ẹ wo gbogbo àwọn nǹkan tó fa arúgúdù eléyìí tí ó ń ṣẹlẹ̀ tíjọba àpapọ̀ tí wọ́n fi sọ pé owó àjẹmọ́nú eléyìí tí ó yẹ kó máa wọlé sí ìpínlẹ̀ náà, wípé àwọn sì gbégi lé lọ́wọ́ iná wípé kò ní wọlé o. Wọ́n ní gbogbo owó yìí òun náà ló ṣeé ṣe o kí wọ́n máa kó fún ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún gẹ́gẹ́ bí olóòtú fún ìpínlẹ̀ náà lọ́wọ́ yìí, ìyẹn Vice Admiral Ibok Ibas, ẹni tó ti fẹ̀yìntì gẹ́gẹ́ bí ọ̀gá ológun o. Òun náà ni ẹ mọ̀ ti sọ wípé ó ti tẹ̀lẹ̀ báyìí wípé èyí tí wọ́n máa ṣe òun náà ni pé tó bá ti béèrè wípé àwọn owó ọjọ́sí ọ̀hún tí ìjọba àpapọ̀ tí wọ́n sì gbẹ́sẹ̀ lé náà wípé òun nílò rẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ náà ni wọ́n ká gbogbo ẹsẹ̀ tí wọ́n sì gbé gbogbo ara kúrò lórí rẹ̀ tí wọ́n sì jọ máa wọlé sí ìpínlẹ̀ Rivers. Nígbà tí Fágbèmí tí ọmọ tẹ̀ wájú, ó ní ìlú ọ̀fararọ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó kéde, ó ní kò sẹ̀yìn lórí bí wọ́n ṣe fọ́ ibi tí epo máa ń gbà kọjá, ìyẹn pipeline eléyìí tí wọ́n sọ iná sí gbàmù tó sì bù wọ́n ní gbogbo àwọn nǹkan yìí òun náà ló fà á nínú àwọn àlàyé eléyìí tí Siminalayi Fubara eléyìí tí ó máa ń ṣe fún àwọn èèyàn ló fà á tí wọ́n fi sọ pé àwọn fẹ́ lọ fọ́ ibi ọ̀pá epo eléyìí tí epo máa ń gbà kọjá ní ìpínlẹ̀ náà. Nígbà Fágbèmí tí ọmọ tẹ̀ wájú nígbò ń sọ̀rọ̀ ní ilé ìjọba eléyìí tí ó wà ní Abuja Presidential Villa, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ lánàá. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà òun náà ni ó ti jẹ́ pé ọ̀rọ̀ tó bá ti jẹ́ torílẹ̀-èdè a gbọ́dọ̀ wá kí ọwọ́ ó sì mọ́ kí ẹsẹ̀ ó mọ́ náà ni. Ó nígbà tí àwọn èèyàn tí wọ́n ń béèrè wípé ẹ dákun o, mínísítà fún olúùlú Àbújá, kí ló dé tí wọ́n sì fi lẹ̀? Ó yà àwọn ìbéèrè eléyìí tá a mọ̀ bí ń rèé. Ẹ dákun o, ṣé mínísítà fólùlú Àbújá òun ló sọ pé kí Fubara kó má gbé ètò òṣùná tọdún 2015 lọ sílé ìgbìmọ̀ asòfin ṣẹ́ẹ̀sì yẹn lé ní? Ó ní ṣé mínísítà fún olúùlú Àbújá òun náà ló sọ wípé kí wọ́n lọ ba ilé ìgbìmọ̀ asòfin jẹ́ ṣẹ́ẹ̀sì yẹn léjì? Ó ní àwọn ìbéèrè ọmọ pọ̀ gbáà eléyìí tí tó wà nílẹ̀ tí àwọn lè bí yín o wípé kí ló kan mínísítà fún olúùlú wa Àbújá. Wọ́n ní àwọn kọmíṣánná eléyìí tí Fubara tó tún yàn, ẹ dákun o, ṣé mínísítà fún olúùlú wa Àbújá òun náà ló sọ pé kó má gbé lọ sí ilé ìgbìmọ̀ asòfin? Rárá o, ẹ̀yin kan ń da ẹ̀bi lé àwọn tó gbé ìgbésẹ̀, ẹni tó gbé ìgbésẹ̀ onílàákàì ọlọ́gbọ́n ẹ̀dá òní, nítorí pé ẹ̀ka tó bá ṣẹ̀ òun náà lọ́ba máa ń ré ìka tí ọ̀sẹ̀ ẹ̀ ṣe máa béèrè fún gbogbo ẹ̀yin tẹ́ wá ń béèrè fún kí wọ́n yọ mínísítà, kí wọ́n yọ mínísítà, ṣe ẹ̀ tí a rí i pé kò sí ń tọ́kan mínísítà, kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ ń bẹ̀. Ìròyìn ọ̀hún mọ̀gùn, ṣùgbọ́n kí làṣejù tọ̀dọ̀ tèmi tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún tàárọ̀ yìí.
Kí ni kọ̀lọ́wọ́ kọ̀lẹ́sẹ̀?
Mínísítà olúlu Àbújá Wike.
Kí ni Yorùbá ń pè ní kọ̀lọ́wọ́ kọ̀lẹ́sẹ̀ ọbẹ̀ lógbó?
Ah.
Mọ́ dàbí lórí ibo, mo sẹ̀ dé láti inú ìròyìn ni o.
Láti inú kíni?
Láti inú ìròyìn mo sẹ̀ dé.
Láti inú ìròyìn.
Kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ ó bẹ́ẹ̀ lugbó. Ìmọ̀.
Ọmọ.
Mi ìlẹ́jọ́ kó bá mi ìmọ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí nípa ọ̀rọ̀ bí fàákájà bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Rivers tó kà dákẹ́hùn lèmi náà fi fẹ́ jó eléyìí mọ́ o.
Ìyá jọmọ.
Àwọn kan ní jórinjórin, bẹ́ẹ̀ ni jóròyìn jóròyìn ní ìwọ ọmọ tó ń wò mí yìí o.
Ìwọ ni jóròyìn jóròyìn. The weather of ìròyìn.
Jẹ́ kí n jó eléyìí mọ́ ní wí ní kíákíá o.
Ìyá jọmọ jọmọ.
Kí ni ìtumọ̀ kí ààrẹ ó kéde ìlú òfararọ, àti wípé ìgbà wo gan ni ààrẹ orílẹ̀-èdè ló lè kéde ìlú òfararọ? Púpọ̀ àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọn ò mọ ìtumọ̀ kí wọ́n sọ wípé ìlú òfararọ, kí ló túmọ̀ sí gan-an. Eléyìí ló ṣokùnfà tí àwọn oníròyìn tí wọ́n fi fẹ́ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìròyìn ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025 tí a wà yìí ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ní bàbá kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ Rivers nítorí fàákájà tó ń lọ ní ìlú náà àti ní ìpínlẹ̀ náà o, nípa ọ̀rọ̀ òṣèlú àti gómìnà tó wà ní orí àpèrè. Àmọ́ ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, ní ìkéde tí ààrẹ kéde yìí òun ni kò túmọ̀ sí wọn, àti wípé wọn ò mọ ìtumọ̀ rẹ̀ dójú kodoro ń wá pé ìdí rèé tí àwọn oníròyìn tí wọ́n fi fẹ́ tẹ́ pẹpẹ ìròyìn ọ̀hún o, tí ìròyìn ọ̀hún tó sì ṣàlàyé báyìí pé tí ààrẹ bá kéde ìlú òfararọ, ó túmọ̀ sí nǹkan tó ṣe gbòógì ni o, àti wípé ìgbà wo gan ni ààrẹ lè kéde ìlú òfararọ. Bákan náà la fẹ́ mọ̀ bóyá ìkéde ìlú kò fararọ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó kéde ní ìpínlẹ̀ Rivers yìí ó bá òfin mu tàbí kò bá òfin mu. Àwọn amòfin wọ́n sọ̀rọ̀ nígbà tí àwọn oníwèé ìròyìn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kí ọ̀pá bọ̀ wọ́n lọ́fun wípé ẹ̀yin tẹ́ ẹ ní ìmọ̀ nípa òfin, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí ìlú mọ ìtumọ̀ ìlú òfararọ tí ààrẹ kéde. Nínú ọ̀rọ̀ amòfin Ọ̀pátọ́lá Victor, òun ló sọ̀rọ̀ yìí lórí ìlú òfararọ tó sì ṣàlàyé wípé ààrẹ orílẹ̀-èdè kan tàbí títí orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ wà yìí ó lè kéde ìlú òfararọ. Ó ní tí ẹ bá wò ó nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tọdún 1999 tí abala 305, ìyẹn 305, ó fún ààrẹ ní agbára láti kéde ìlú òfararọ lábẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan tó bá ṣe gbòógì, ṣùgbọ́n òfin kò fún ààrẹ ní ààyè àti àǹfààní láti yọ ẹni tí ìlú bá dìbò yàn kúrò lórí ipò. Bẹ́ẹ̀ ni òfin kò fi ààyè kalẹ̀ fún ààrẹ láti wọ́gilé ilé ìgbìmọ̀ asòfin. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, Ọ̀pátọ́lá ní ìkéde ìlú òfararọ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kéde, ó ní ìtumọ̀ kíkéde ìlú òfararọ ni wípé wọ́n fi òfin àwọn ọmọ ológun rọ́pò òfin ìjọba àwarawa tí ìlú bẹ́ẹ̀ tàbí ìpínlẹ̀ bẹ́ẹ̀ tó ń lò. Ìyẹn ni wípé wọn ò ní ṣe àmúlò ìwé òfin ìjọba àwarawa tí ìpínlẹ̀ náà ń lò, wọn ò ní ṣe àmúlò rẹ̀ mọ́, wọ́n wàá máa lo òfin àwọn ọmọ ológun wípé jókòó síbẹ̀ ń yóò jókòó, dìde síbẹ̀ ń òfin ìpàṣẹwàá ní. Gẹ́gẹ́ bí amòfin Ọ̀pátọ́lá gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ààrẹ sì lè ṣe eléyìí tí rògbòdìyàn tó bá bẹ́ sílẹ̀, tí rògbòdìyàn yìí tó sì ti fẹ́ kọjá bí wọ́n ṣe lè ṣe akẹ́tọ̀ọ́ àti ṣe ìdẹ́kun rẹ̀, òun ni ó fún ààrẹ ní àǹfààní láti kéde ìlú òfararọ. Ìlú òfararọ ó jẹ́ ìgbésẹ̀ pàtàkì tó fún ààrẹ ní agbára láti gbé àwọn ìgbésẹ̀ kan lórí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó bá wáyé. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Ẹ káàbọ̀.
Ó ti mọ̀ báyìí.
Mo ti ìgbà yìí mọ́ tẹ́lẹ̀.
Òfin ológun ni wọ́n máa lò níbẹ̀
báyìí. Tó wá rí kò wá sí bó o tún ṣe lè ṣàlàyé tó ìròyìn eléyìí mọ̀ tó káńtà ìròyìn tó ọtún kà.
Ọ̀yà ká bánà rẹ̀ ká gbọ́.
Ó tún káńtà ìròyìn tó kà.
Kábánà rẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn mọ̀ wá. Wọ́n ní àwọn ẹgbẹ́ òṣèlú PDP náà ní Fubara, òun náà mọ̀ sí ní gómìnà ní ìpínlẹ̀ Rivers. Ẹgbẹ́ òṣèlú PDP náà ni wọ́n mọ̀ ti dúró lórí ẹsẹ̀ wọn tí wọ́n sì ní lónìí o, àlè pé lánàá o, ṣùgbọ́n nílé òní tó mọ́ Siminalayi Fubara, òun náà sì ní gómìnà ìpínlẹ̀ Rivers, tí wọ́n sì ṣe àpèjúwe ìgbésẹ̀ eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu Tó gbé bí ìwà eléyìí tí wọ́n ní bí ìgbésẹ̀ eléyìí tí ò bá òfin mu, tí ò sì lẹ́sẹ̀ ńlẹ̀, illegal, unconstitutional, null and void English, òun náà ni wọ́n fi kọ. Wọ́n ní ẹ wò ó, gbogbo ìgbésẹ̀ eléyìí tá ààrẹ gbé yìí kò bófin orílẹ̀-èdè wa Nàìjíríà mu. Nígbàtí ẹgbẹ́ òṣèlú PDP látẹnu ẹni tí ó jẹ́ akọ̀wé lórí ìfiléde fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Ọ̀nàrẹ́bù Débọ̀ Olóògùn Àgbà, nígbà tí Débọ̀ ń sọ̀rọ̀, ó ní sẹ́ mọ̀ pé ìdùnnú ló ń jẹ àgbà, ṣùgbọ́n ó ti á dàbí ìgbà tó jẹ́ pé bàbá wọ́n mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ eléyìí tí kò bá òfin mu lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ṣe yọ ẹni tí wọ́n dìbò yàn lábẹ́ òṣèlú àwarawa, democratically elected governor, his deputy and the state of assembly English. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n yọ yìí, ó náà ni kò bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu o. Wọ́n ní ẹ wo Olóògùn Àgbà, òun náà ló tún ajé òdì mímọ̀ wípé ṣe é rí i nílé òní tó mọ Fubara, òun náà sì ní gómìnà ní ìpínlẹ̀ Rivers. Ó ní ẹ wo òfin eléyìí tí ẹ gbé kalẹ̀, tẹ́ ẹ sì sọdòfin àbá yín, tẹ́ ẹ sọ láàrin ara yín, tẹ́ ẹ sì gbé kalẹ̀, tẹ́ ẹ sì sọdòfin, òun náà ló tako ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn lára ètò òṣèlú ọdún 1999 tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní dídádúró eléyìí tí wọ́n dá Fubara dúró fúngbà díẹ̀ náà, tí wọ́n sọ pé oṣù 6, òun náà ni kó lọ rèé rọ́kúnlé. Wọ́n lélẹ́yìí kò mọ̀ bá òfin orílẹ̀-èdè wa mu. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kóòtù òfin. Wọ́n ní section 1 paragraph 2 àti section 14 paragraph 2. Ẹ wo òfin tí wọ́n kóòtù pọ̀ mi o nígbà tẹ́mi èso lófin. Ẹ wo, wọ́n ní gbogbo tó sá wà ní abẹ́ rẹ̀, òun náà ò ju pé gbogbo ìlànà eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà gbé yìí kò bá òfin mu, tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sì sọ pé ẹ ṣe gba ara Ilé Ìgbìmọ̀ Aṣòfin kọjá, ẹ gbára wọn kọjá, ẹ gbé ọ̀rọ̀ lọ wájú wọn, ẹ kàn gbàṣẹ galẹ̀ gbà wípé ẹ wo kí gómìnà kó lọ rèé rọ́kúnlé, kò sí ọ̀rọ̀ lórí rẹ̀. Gómìnà tá a sì mọ̀ ní ìpínlẹ̀ Rivers báyìí, Siminalayi Fubara, òun náà sì ní gómìnà, and that's the final period. Ìwé ìròyìn Vanguard ọlọ́kọ́ tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rẹ̀ kí n tèmi tí ń fi kún tèmi Ẹ
o. Ó tún ṣe finance. ó tún ṣe finance period.
Ẹ báyìí sọ mẹ́rin kí n tiẹ̀ báyìí nísìnyí, kí ni tiẹ̀ báyìí nísìnyí? Ó dà wọ́n lọ ní gómìnà ní ìpínlẹ̀.
Ṣé finance bẹ́ẹ̀ bẹ́ẹ̀ period?
No, nínú ohun wọn ni, nínú ohun wọn mo ti rí pé báyìí sọ.
Ọgbọ́n òun wọn létí rẹ̀, ọgbọ́n òun wọn létí rẹ̀, ó múra.
Bá ṣe ń kọ ohun wọn ń dún létí.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ó dà, má bínú, kó ṣe ó dà kó sí mbẹ́. Tó bá fẹ́ gbà nu kókó bá mi, tó bá fẹ́ gbà mbẹ́, tó bá fẹ́ gbà nu kókó bá mi.
Nǹkan bọ̀, mò ń bí ọ ni o.
Má bí mi, ìbéèrè mi máa kó bá yẹn.
Tí wọ́n dá, mo ti dákẹ́ ńgbà wọn.
Àyè tó ti ṣe ń kọ́.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yé o. Àgbẹ̀ kan ni wọ́n ti fi páńpẹ́ ọba mú ní ìpínlẹ̀ Ògùn. Kí ló ṣe o? Ó jí ọ̀pọ̀n òyìnbó pẹnápù, ó jí pẹnápù gbé ní oko àgbẹ̀ ẹlẹgbẹ́ rẹ̀. Kí ni àgbẹ̀ ń wá lóko dòru tí kì í bá ṣe wípé ó fẹ́ jí nǹkan oko àgbẹ̀ ẹlẹgbẹ́ rẹ̀ ni wọ́n bá nawọ́ mú àgbẹ̀ yìí o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti nawọ́ mú arákùnrin kan ẹni ọdún 53 níye ni wọ́n nawọ́ mú, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olóyèdè David. Olóyèdè David ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jí àpò pẹnápù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó kó sí inú àpò ọ̀hún, ó sì kó okùn dẹnu, ó sì jí wọn gbé o nínú oko àgbẹ̀ ẹlẹgbẹ́ rẹ̀ tí ó wà ní orílẹ̀ Ìlúgùn ní Ọ̀dẹ́dá, ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch, gẹ́gẹ́ bí wọ́n ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ wípé àgbẹ̀ kan ló kófìrí arákùnrin yìí tó sì bẹ̀rẹ̀ sí ní ká ọ̀pìn òyìnbó nínú oko tí kìí ṣe oko rẹ̀ tó jẹ́ ẹni tí wọ́n jọ ń dáko ní ẹ̀gbẹ́ ara wọn ni ẹni náà ló bá bẹ̀rẹ̀ sí ní ké sí àwọn ènìyàn tó wà ní oko lódì kejì lọ́hùn wípé ìhù sí wọn o, wípé ẹ wá o, ẹ wá o, ẹ wá wo ohun tí ojú mi rí. Ẹni tó ní oko yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní Ọlá Ọmọ́táyọ̀ tó jẹ́ ọmọ bíbí Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ ẹni tí ó ṣojú yìí, nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, ó ní ṣàdédé ni òun rí Arákùnrin tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Olóyèdè David yìí tí ó wọnú oko Ọlá Ọmọ́táyọ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní kórè oko rẹ̀ láì jẹ́ pé wọ́n jọ dáko ọ̀hún. Nínú ọ̀rọ̀ wọn, ìgbà tí ó ké sí àwọn ènìyàn míì tó wà nínú oko ni wọ́n bá di pàǹpá ni wọ́n sì lọ́ọ́ fi páńpẹ́ ọba ni wọ́n lọ́ọ́ fi mú arákùnrin yìí. Ìgbà tí wọ́n ó yẹ gbogbo àwọn nǹkan tí arákùnrin Olóyèdè David tí ó kó sínú àpò yìí wò ló jẹ́ àpò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó kún fún ọ̀pẹ òyìnbó pineapple. Wọ́n sì wò ó sọ́tún wò ó sósì, iye owó tí ó ṣeé ṣe kó tà á òun ní ₦90,000 gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wọ́n fi ìdí ìròyìn yìí múlẹ̀ wípé àwọn ti na ọwọ́ mú arákùnrin tí wọ́n fẹ̀sùn kàn yìí. Nínú ọ̀rọ̀ Ọmọlọ́lá Òdútọ́lá tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ó ní àánú wọn na ọwọ́ mú arákùnrin náà níbi aago 12 ó kù ìṣẹ́jú 2 ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun, tí wọ́n sì ti taari rẹ̀ síbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò àti wípé kí ló rí lọ́bẹ̀ tó fi ṣe irú ìwà yìí tó fi jalè nínú oko ẹlẹgbẹ́ rẹ̀. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ọ̀hún wà, ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ti ń jẹ́ ó di mímọ̀ o. Wọ́n ní ó ṣeé ṣe o kó jẹ́ pé owó epo yóò tún gbẹ́nu lókè látàrí bí ẹbù pọ̀pọ̀ Dangote bí wọ́n ṣe ṣèràróná ní bí wọ́n ṣe ń ta epo fún àwọn ní owó ilẹ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn tí í ṣe náírà. Àwọn alágbàtà epo torílẹ̀‐èdè wa Nàìjíríà náà mọ̀ tí ń ṣe kìlọ̀kìlọ̀ ní pé ẹ̀yin èèyàn, ó ṣeé ṣe o kí epo kó tún gbẹ́nu sókè sí i lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí iléeṣẹ́ ẹbù fọpo ti Dangote bí wọ́n ṣe ní àwọn sì fẹ́ ṣèràró látàrí bí àwọn ṣe ń ta epo ní owó ilẹ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn náírà, tí wọ́n sì padà sún sí owó ilẹ̀ òkèrè eléyìí tí wọ́n ń tà á tẹ́lẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yìí òun náà ní ìjọba àpapọ̀ àti iléeṣẹ́ ẹbù fọpo Dangote ni wọ́n ti jọ ń sọ papọ̀ látàrí ọ̀rọ̀ alásọyépọ̀ eléyìí tí wọ́n máa ń sọ látàrí epo eléyìí tí ó máa ń wọ iléeṣẹ́ ọ̀hún láti lọ fọ̀, eléyìí tí wọ́n sọ wípé nígbà tí wọ́n jọ tọwọ́ bọ̀wé oṣù 6 péré òun náà ní wọ́n jọ tọwọ́ bọ̀ wípé láfi máa ta epo lówó orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé iye tí àwọn ra nǹkan owó ilẹ̀ òkèrè òun náà ni àwọn fi ń rà á. Wọ́n ní ó wá kù sọ́wọ́ iléeṣẹ́ NNPC láti wá kọwọ́ bọ̀wé. Wọ́n ní kódà kò ju ọ̀sẹ̀ 2 lọ tí owó oṣù 6 eléyìí tí àwọn kọwọ́ bọ̀ ọ̀hún tí ó ti tẹnubodò tí ó tẹnubọ̀pọ̀. Wọ́n ní ẹ wò ó látàrí bí kò tí ì wá sí àdéhùn alásọyépọ̀ pẹ̀lú iléeṣẹ́ NNPC pẹ̀lú ẹ̀bùfọ̀pọ̀ Dangote, ó ṣeé ṣe kí owó epo kó tún fò sókè, kó máa fò báǹsì. Òun náà ní ẹ pé wọ́n ní ẹ wò ó lásìkò eléyìí tí a wà yìí, òun náà ni owó ntàwa náà fi ń ra ọjà eléyìí tí a fẹ́ máa tà, owó ilẹ̀ òkèrè ni. Ẹ dákun, ṣé ń tá a bá rajà, ń tá a bá rà òun kọ́ là á tà? Ó kù sí ọwọ́ ìjọba àti àwọn òṣìṣẹ́ NNPC láti tún jọ ṣe àsọyépọ̀. Ìròyìn ọ̀hún ló ń sọ pọ́dún tó ń bọ̀, ẹ̀ ṣàánú wa. Èmi mo fi yín kún o, tẹ́ ẹ bá fẹ́ sẹ̀rí ẹ̀ mú ìwé ìròyìn Vanguard.
Kan ṣàánú wa o.
Ìròyìn sọ pọ́dún ń bọ̀, ẹ̀ ṣàánú wa. Ọ̀sẹ̀ 2 tẹ́ ẹ sọ àsìkò táwọn ẹ̀ máa lọlé ọdún ni, àbí kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣàánú wa o. Kò sáyé Ìbàdàn fún ọ nìyẹn. Ṣé bí o ti dọ́mọ òkè o?
Ìdánmọ̀ òkè o, Ìbàdàn Òṣogbo ni mí.
Ó dọ́mọ òkè o lónìí àbí?
Ẹ.
Ẹ ṣùgbọ́n ti dọ́mọ òkè o tẹ́lẹ̀ àbí?
Tó fún mi lágbo lé lókè òní.
Ó ti ṣe sọ pé wọ́n ti dọ́mọ òkè o.
Òkè ọmọ òkè òní mi. Pius sọ pé bòde ni agboolé wa wà. Pius ní òun mi débẹ̀.
Pius ló sọ bẹ́ẹ̀ àbí wọ́n ló sọ bẹ́ẹ̀?
Èmi ò ṣe wá mọ ibi tí àjòjì ti máa ń júwe sàárè àfọ́jú. Pius tó fẹ́ fún mi ládùúgbò níbí gan, níbo lọ́dọ̀ tiẹ̀?
Ọ̀yá ń bo lọ́dọ̀ tiẹ̀.
Abakaliki.
Abakaliki àbí Enugu?
Ọ̀nà tiẹ̀ tó jìn ju tèmi lọ. Èmi ò ti lọ Òṣogbo kó tó dá Abakaliki.
Òfin ṣé bó sọ pé wọ́n ti mòfin àbí?
Ìmòfin débẹ̀ wọn o, ìmòfin ìlú òlù o.
Mo fẹ́ rìn ọ padà, mo fẹ́ rìn ọ létí òfin ni. O mòfin lónìí ṣùgbọ́n mòfin lánàá.
Ẹ mo mọ díẹ̀ lánàá.
Ọ̀rọ̀ rẹ̀ wá ṣe gbàgbọ́ mọ́ wáyé. O mòfin lánàá ṣùgbọ́n mòfin mọ́ lónìí.
Bóyá àná tí mo sọ pé mo mọ̀ òfin, bóyá wẹ̀ ń gbó mi.
Bóyá wẹ̀ ń gbọ́, mo rí ọ. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gùn lé ṣíṣe àgbéga àti ìdánwò ìgbéga fún àwọn afarajológun ní àwọn ilé-iṣẹ́ ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde o. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gùn lé ìgbéga àti ìdánwò ìgbéga o fún àwọn afarajológun ní àwọn ilé-iṣẹ́ ìjọba àti ilé-iṣẹ́ tó ń rí sí afarajológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ afarajológun tí ọ̀rọ̀ yìí kàn, àwọn ni òṣìṣẹ́ ààbò ara ẹni làbò civil defence, àwọn àjọ tó ń mójútó ọgbà atúnirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn afarajológun tí wọ́n ń rí sí wọléwọ̀de àjòjì immigration tó fi mọ́ fire service. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àgbéga nígbà tí wọ́n bá ti perégedé fi gbọ̀rọ̀ jẹ́ka níbi ìdánwò tí wọ́n ṣe ọ̀hún. Nínú ọ̀rọ̀ ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ àyíká àti alága fún àwọn àjọ afarajọ ológun yìí, Olúbùnmi Túnjí Òjó, òun ni ó fi ọ̀rọ̀ yìí síta tó sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn afarajológun tí wọ́n kópa níbi ìdánwò náà wípé ẹ kàwé kẹ́ ẹ sì mọ gbogbo àwọn ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ ẹ mọ̀, kódà kò ní sí bayobayo, bẹ́ẹ̀ ni kò ní sí à ń fi igbá kan bọ̀ kan nínú bí igbá oko níbi ìdánwò náà. Ó ní àwọn òṣìṣẹ́ yìí papọ̀ pẹ̀lú iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí ohun gbogbo kó dúró déédé àti kí oníkálukú kó mọ iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹni tó bá ti perégedé tó fi gbọ̀rọ̀ jẹ́ka, òun ni wọ́n fi àmì ẹ̀yẹ tuntun sí lápá tí yóò sì gba okùn kún okùn rẹ̀, tí yóò sì tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe yẹsà yẹsìmà fún un. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó fi dá àwọn òṣìṣẹ́ ọ̀hún lójú wípé ẹ farabalẹ̀ kẹ́ ẹ sì ka ìwé kí ẹ sì ṣe gbogbo nǹkan tó yẹ láti ṣe. Ẹni tó bá ti perégedé òun ni yóò tẹ̀síwájú tí yóò sì tún gun àkàsọ̀ míì yàtọ̀ sí èyí tó ti wà tẹ́lẹ̀. Ìwé ìròyìn Punch ni ìròyìn tó kọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà nínú rẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú SDP ni wọ́n ti ń jó di mímọ̀ wípé ẹ wò ó, kèé ṣe Tinubu òun náà ni alátìlẹ́yìn fún àti àfi ń dá kẹ̀kẹ́ lúkẹ́ o, bí àwọn kan bí wọ́n ṣe ń gbè. Àgbáríjọpọ̀ àwọn èèyàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party PDP òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ lánàá òde yìí tí wọ́n ní ẹ dá àwọn ìròyìn eléyìí tí ẹ̀ ń gbọ́ nígboro ayé tẹ dànù o, látàrí bí àwọn kan bí wọ́n ṣe ń gbé káàkiri wípé ààrẹ Tinubu nigi lẹ́yìn ọgbà eléyìí tí ó wà lẹ́yìn wa, ó ní kò sí ń tọ́jọ́. Ọ̀rọ̀ yìí náà ló jáde o láti ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún Àràbà Rufus Ayénígbà. Ayénígbà òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú tọ̀dọ̀ tíá the Social Democratic Party SDP, wọ́n ní láti ìgbà tá a ti wà, wọ́n ní ẹ wò ó, kò sí nǹkan tó jọ wípé ẹnìkan ló wà nídìí orò tóró ti ń ké o. Wọ́n ní orò ń dá ké fúnra rẹ̀ ni, kò sí èèyàn kankan lẹ́yìn tíá. Táyà bá tiẹ̀ fẹ́ wà lẹ́yìn wa, kìí ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní kìí ṣe pé à ń sọ fún yín pé kò sí àjọṣepọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó wà láàrin wa, ṣùgbọ́n bí àwọn kan bí wọ́n ṣe ń gbé kí wípé ká ẹ mọ̀ wo ẹgbẹ́ òṣèlú SDP tẹ́ ń wò wọn, ààrẹ Tinubu òun ló wà lẹ́yìn wọn o. Wọ́n ní kò sí ń tọ́jọ́ o. Wọ́n ní ara àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ń wá ọ̀rọ̀ láti jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa sọ ìsọkúsọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lára àwọn tó jẹ́ pé wọ́n ń wáṣẹ́ kí nínú ẹgbẹ́ òṣèlú òun náà ni wọ́n sọ̀rọ̀ ọ̀hún. Lára àwọn láti rí ọ̀gbẹ́ni Joe Igbokwe, Alhaji Buba Galadima, ẹnjiníà YY Sanni àti Alhaji Salihu Usman. Wọ́n ní gbogbo ìròyìn eléyìí tí ń gbé káàkiri, ìròyìn òféègè gbáà ni tí ọ̀lẹ́sẹ̀lẹ̀ àṣà tí ò ní kan òun náà ni o, nítorí pé kò sí nǹkan kan tó jọ ẹgbẹ́ òṣèlú tiwa ó dá dúró láì fẹ̀yìntì ẹnì kankan ni o. Bàbá àṣàlẹ̀ kankan kò sí níbì kankan fún ẹgbẹ́ òṣèlú tíá. Tẹ́yìn bá wá rí tiyín tẹ́ ẹ̀ balẹ̀ ní bàbá àṣàlẹ̀ àtìgbọ́ o, ṣùgbọ́n tọ̀dọ̀ wa kò sí nǹkan kan eléyìí tí ọjọ́, bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú SDP A rí ẹni tí ó dà tó jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe rere, lẹ́ni tí ó jẹ́ èèyàn tó jẹ́ ẹni tí èèyàn lè máa wò. Ṣùgbọ́n gbogbo nǹkan ń sọ wípé ààrẹ òun náà ló wà lẹ́yìn wọn tí ń tì wọ́n, kò sí ìtọ́jọ́ o, kò sí ìtọ́jọ́, ojú wọn le. Tẹ́ ẹ bá wò ròyìn ọ̀hún, ìwé ìròyìn Nigerian Tribune olùkọ́ tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Kí Ọlọ́run kó máa ṣàbò wa o. Ní ọjọ́ tí ebi yóò bá palẹ̀ ká má sí nílé o, lọ́jọ́ tí ebi yóò bá pa ọ̀nà ká má wà lọ́nà o, lọ́jọ́ tí gbangba ta tí ó bá gbà àwọn ènìyàn lójú ká má sí níta o, pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ní ìpínlẹ̀ Ògùn ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Ilé ẹ̀kọ́ kan tó dà wó nítorí afẹ́fẹ́ ìjì àti ìjì líle ni ó kọlu ilé ẹ̀kọ́ yìí ló bá dà wó lulẹ̀. Àwọn ènìyàn díẹ̀ ni wọ́n sì bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n fara káṣá o. Ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìdarí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni ó ti fohùn léde tó sì ti bá àwọn tí ìṣẹ̀lẹ̀ làlúrí tó ṣẹlẹ̀ níbi ilé tó dà wó, ilé ẹ̀kọ́ tó dà wó yìí tó ṣẹlẹ̀ sí, ó bá wọn kẹ́dùn o. Ilé ẹ̀kọ́ yìí òun ni wọ́n sọ pé ó wà ní agbègbè Mayigi ní Mayigi Community Comprehensive High School ní Ìlàṣẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìpókíà ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ara ọmọ kékeré kan tó jẹ́ ọmọ ọdún 14 tó wà ní ìpele kẹta yàrá ìkẹ́kọ̀ọ́ kínní, ìyẹn junior secondary school, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Timothy Amosun, òun ni ó tẹrígbàsọ látàrí bí ilé yìí ṣe dàwó tí àwọn ènìyàn márùn-ún míì tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n fara kááṣá tó fi mọ́ olùkọ́ kan pẹ̀lú ẹnìkan tó ń ta oúnjẹ pẹ̀lú ọmọdébìnrin ọmọ oṣù 7 ni wọ́n dágbò yànnàyànnà o. Nínú ọ̀rọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún, ó bá àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí, ó bá wọn kẹ́dùn, ó sì gbàdúrà sí Ọlọ́run ọba Allah wípé kó foríjì ẹni tó ti gbẹ̀kúrújẹ lọ́wọ́ ẹbọra, bẹ́ẹ̀ kí ó dúró ti àwọn mọ̀lẹ́bí rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ké sí àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ níbi ká tọ́jú ẹni wípé kí wọ́n lọ sí àwọn ilé tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, pàápàá jùlọ àwọn tí ìṣẹ̀lẹ̀ làlúrì tó ṣẹlẹ̀ sí tó jẹ́ pé wọ́n fara gbọgbẹ́ yánnayànna. Ó ní kí wọ́n mójútó bí wọ́n ṣe tọ́jú wọn, tó sì jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Ògùn òun ni yóò san gbogbo owó rẹ̀, bẹ́ẹ̀ kí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ náà. Ó bá ẹni tó jẹ́ kọmíṣánná ètò ẹ̀kọ́, ó bá a sọ̀rọ̀ yìí pé kó ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ yìí láti wo ohun tó yẹ láti ṣe àti láti kọ́ ilé ẹ̀kọ́ náà padà. Kí Ọlọ́run kó ṣàánú wa kó sì máa ṣàbò àwọn akẹ́kọ̀ọ́ wa. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn ọ̀hún wà, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn wà ó tí wọ́n ti jó di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni ẹ ti búra fún ẹni tí ó máa jẹ́ olóòtú fún ìpínlẹ̀ Rivers báyìí, ìyẹn Vice Admiral Ibas gẹ́gẹ́ bí olóòtú fún ìpínlẹ̀ Rivers. Ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá òde yìí, òun náà ni wọ́n mọ̀ ti búra fún Vice Admiral Ibok Ete Ibas gẹ́gẹ́ bí olóòtú ẹni tí ó máa darí ìpínlẹ̀ Rivers báyìí níbi ètò ìbúra eléyìí tí wọ́n ṣe ní ilé ààrẹ eléyìí tó wà nílùú Àbújá ní ọ́fíìsì ààrẹ gan tó wà ńbẹ̀ ní déédéé aago 3 ọ̀sán lánàá òde yìí, òun náà ni wọ́n ṣe ìbúra ọ̀hún. Wọ́n ní ìbúra ọ̀hún náà ni àwọn èèkàn nínú ètò ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ní ẹ wà ńbẹ̀. Ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ fún ìjọba Fẹ́mi Gbàjàbíàmílà, ẹni tó jẹ́ mínísítà fún ètò ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà Lateef Fagbemi, ẹni tó jẹ́ akọ̀wé ìkọ̀kọ̀ principal private secretary ìyẹn sí ààrẹ Hakeem Muri Okunola, àti ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùgbanímọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ètò ìròyìn àti ààtò Báyọ̀ Ọ̀nànúgà, gbogbo wọn náà ní ẹ wà ń bẹ̀ o níbi ètò ìbúra ọ̀hún. Wọ́n ní ìbúra yìí náà ló wáyé lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti kéde ìlú ọ̀fararọ ìyẹn ní ọjọ́ Ìṣẹ́gun ní ìpínlẹ̀ Rivers tó ní ìlú àmọ̀fararọ tí wọ́n sì ti júwe lọ rèé rọ́kúnlé náà fún gómìnà Siminalayi Fubara, igbákejì rẹ̀ Ngozi Odu àti àwọn tí wọ́n dìbò yàn nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún náà ni ààrẹ ló sọ ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun tó sì jẹ́ ó di mímọ̀ wípé lásìkò eléyìí tá a wà yìí o, òun ti kéde ẹni tí ó jẹ́ ẹni tí yóò máa tukọ̀ ìpínlẹ̀ náà lọ́wọ́ tá a wà yìí, ìyẹn Vice Admiral Ibok Ete Ibas, ẹni tí ó ti fẹ̀yìntì níbi iṣẹ́ ológun orí omi, òun náà ni wọ́n sọ pé àwọn ti kéde báyìí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa tukọ̀, kí Ọlọ́run kí ó sì bá wọn tù ú. Òun náà ni ìwé ìròyìn Nigerian Tribune ń lọ sí àdúrà tí ìparí ẹ̀.
Oye káàdì ẹ̀ lẹ̀ ọ̀kàrẹ̀.
Kí n tiẹ̀ báyìí.
Kí n tún mọ̀ kí ọmọ.
Ó kálukú ní sẹ́ kí yóò lè dùn tiẹ̀.
Mò ń kí ọ ni.
Mo ń buyọ̀ sí ni.
Ẹ ní ọmọ ọba buyọ̀ sí kí o tó ń bu ṣúgà lù.
Mo dẹ̀ máa ń ra wọn sí ni kó má bàa já.
Ọ̀dà tọ́ oyin sí.
Irọ́, yóò sì dùn jù.
Yóò dùn.
Mo ti fi yọ̀ sí tẹ́lẹ̀, wọ́n jẹ́ tó boyin sí.
Tó ń bu ṣúgà sí.
Ẹ̀rọ àjẹdínú.
Iyọ̀ àti ṣúgà ò lè papọ̀ àbí.
Nígbà wọn ṣe ìgbà tán búra fún yẹn, sádùá náà kò láfi ká díẹ̀.
Àdúrà ni.
Ṣé mo jẹ.
Mo sì ní o káre.
Kí wàá káre tọ̀dọ̀ tiẹ̀, yóò dàbí wàá jẹ́ pé mi mo dìdí fàdúrà sí, ó dà mo fi sí fúnra mi.
Ṣé kí n mọ̀ kí ọmọ lọ sọ yìí?
Ó dà mo ti gbọ́ èyí ni máa dán ló mọ̀. Mọ́ kì mí mọ́, mọ́ kì mí mọ́.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà o. Àjọ amúnimádà EFCC ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ ẹnìkan tó jẹ́ olùṣirò àgbà owó fún ìpínlẹ̀ Bauchi lórí kíni o, ó ṣe ìpàṣípàyọ owó tí iye rẹ̀ tó 70 bílíọ̀nù náírà, 70 billion naira ni wọ́n sọ yìí pé ó rí bákan o. Àjọ amúnimádà ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ arákùnrin kan tó jẹ́ Alhaji o, Alhaj Sirajo Mohammed Jaja, tó jẹ́ olùṣirò àgbà owó, olùṣirò owó àgbà fún ìpínlẹ̀ Bauchi. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti fi léde wípé wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ àti wípé ó mọ̀ sí bí owó kan bó ṣe di àwátì tí iye rẹ̀ tó 70 bílíọ̀nù náírà, tó sì di wípé wọn ò rí owó ọ̀hún mọ́ o. Wọ́n bá fi páńpẹ́ ọba mu, wọ́n fi páńpẹ́ ọba mu ní ìlú Àbújá lánàá ọjọ́rú ni wọ́n ti fi páńpẹ́ ọba mu òun àti arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Aliyu Abubakar pẹ̀lú ẹnìkan tó ń fi ká máa ṣẹ́ owó, ká máa pààrọ̀ owó, owó ilẹ̀ òkèrè àti owó ilẹ̀ wa, tí wọ́n ń pe orúkọ wọn ní Bureau de Change ní wọ́n jọ fi páńpẹ́ ọba mú wa o, pẹ̀lú arákùnrin kan tó jẹ́ oníṣòwò POS machine tí wọ́n máa fi ń gba owó òun ní wọ́n jọ fi páńpẹ́ ọba mú wọn. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n rí wípé oríṣiríṣi àwọn ká máa gba owó jáde, ká máa san owó wọlé ni arákùnrin tó jẹ́ olùṣirò owó àgbà fún ìpínlẹ̀ Bauchi yìí ló lọ́wọ́ níbẹ̀. Kódà wọ́n sọ wípé ó gba owó kan jáde ní àwọn báǹkì kan tí wọ́n fi orúkọ rẹ̀ léde, tí iye owó náà jẹ́ 99 bílíọ̀nù náírà, 59 billion naira ni wọ́n sọ wípé ó gbà jáde, tó sì tún ṣe transfer owó sí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar ti Sambo. Wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí, ó sì ti ń wò kọ́bóńkọ́bó bí òkété inú ayanran. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn ọ̀hún wà.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Aláàfin Ọ̀yọ́ tí ó goróyè láìpẹ́, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀. Kábíyèsí sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó báyìí, òun náà ni mo ṣe fẹ́ káwọn èèyàn kí wọ́n máa pè mí. Aláàfin Ọ̀yọ́ eléyìí tí ó goróyè láìpẹ́, ọmọọba Akeem Ọ̀wọ́adé, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ látàrí bí wọ́n ṣe goróyè bí ṣe ń súnmọ́ tí àwa náà tá à ń súnmọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde ní ọjọ́ Ìṣẹ́gun, òun náà ni Aláàfin Ọ̀yọ́ tuntun ọ̀hún ni wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ pe àwọn, ẹ pé àwọn ní ọba aláyé ikú bàbá yèyé, ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé àkọ́kọ́, eléyìí tí ó jẹ́ Aláàfin ti ìlú Tọ̀yọ́. Wọ́n ní ọ̀rọ̀ yìí náà ni ó jáde o nígbà tí kábíyèsí tuntun ọ̀hún tí wọ́n ń sọ̀rọ̀ láti ìpèbí. Wọ́n ní Ọ̀wọ́adé eléyìí tí àwọn ń sọ yìí kìí ṣe nọ́mbà 1 ti English, ti èdè Gẹ̀ẹ́sì òun làwọn ń sọ o. Wọ́n ní ti Roman numeral òun náà ni àwọn ń sọ, ìyẹn àkọ́kọ́ ó ní àwọn sọ ìmọ̀yàtọ̀ tó wà ńbẹ̀, abẹ́rẹ́ kí ló di ìmọ̀yàtọ̀ ẹ̀. Wọ́n ní àwọn á fi àsìkò yìí làwọn fi ń sọ̀rọ̀ wípé ní tí àwọn fẹ́ gangan kí àwọn èèyàn kí wọ́n máa pe àwọn nù o bó ṣe wù kórí. Ọ̀rọ̀ yìí náà ni wọ́n sọ ò láti inú ìpèbí, nígbà inú ìpèbí eléyìí tí wọ́n wà tí wọ́n sì lo ọjọ́ 21 níbẹ̀ lélẹ́yìí tí wọ́n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 7 oṣù kẹta ọdún tí a wà yìí. Ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ ìyẹn sí kábíyèsí ọ̀hún, Rótìmí Ọ̀ṣuntọ́lá. Ọ̀ṣuntọ́lá òun náà ló sọ̀rọ̀, ó ní kábíyèsí náà ni ó sọ ọ̀rọ̀ ọ̀hún o látàrí bí bàbá ṣe sọ ọ̀rọ̀ eléyìí tí wọ́n pè ní ọ̀rọ̀ ìpèbí, òun náà ni wọ́n sọ, tí wọ́n sì jẹ́ ó di mímọ̀ wípé tí àwọn fẹ́ ohun gangan náà nù. Eléyìí tó jẹ́ ròyìn níbẹ̀ òun náà la ka òun. Àwọn ọ̀rọ̀ sì pọ̀ eléyìí tí wọ́n sọ ò. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune eléyìí tó jáde fún tàárọ̀ yìí. Tó o ti sùn ni, ó ti sùn ni.
Oorun wẹ̀.
Bàbá yìí lọ.
Oorun wẹ̀ irú àkókò yìí kọ́.
Aláì mo padà gẹ́ẹ̀tì ẹ.
Mo wò ó pé ìgbà tó ti kàròyìn kábíyèsí, ṣé bó mo ń fi kinní kan parí rẹ̀?
Mo sáré délé bọ̀ fún ọ.
Ẹ fi nǹkan kan parí ti kábíyèsí náà.
Àyìn gbọ́dọ̀ sí àyìn tó bẹ́ẹ̀. Ìyìn tó bẹ́ẹ̀.
Àwọn èso ọmọ Yorùbá ni.
Ìyìn tó bẹ́ẹ̀.
Ṣé bí ilẹ̀ Yorùbá gidi ni Òṣogbo.
Ká ó dájẹ́ fi parí ẹ̀ kábíyèsí o.
Pàtẹ́wọ́ fúnra rẹ̀.
Ọkùnrin dúró kí lẹ́sẹ̀ mi gan fún ọ gan. Nítorí bá fẹ́ lọ́wọ́ mi kọ́ ọgbà o.
Ẹsẹ̀ bó.
Nítorí bá fẹ́ máa fún ọ.
Kí n Kí àyàwó bò ó.
Yàtọ̀ síyàwó mi. Ibi tó kù tó bá fẹ́ mu fún ọ.
Mo fẹ́ owó.
Ní lágbára ìwọ náà mo kì í lágbára ẹ.
Ó sọ pé gbogbo nǹkan tó bá kù pátá.
Ó dà máa fún ọ, mo jẹ́ sọ́rọ̀ ńlọ́rùn.
Owó oṣù rẹ oṣù yìí.
Ìwúlẹ̀ tó wulẹ̀ fẹ̀ kan gbẹ̀mí mi. Torí kọ̀rọ̀ rí òye mi mọ́.
Kó fún mi.
Ẹwẹ́ ẹja súnmọ́ ẹ̀yà ara lé báyìí lẹ́yìn ìgbà tá a ti kàròyìn kábíyèsí, mi ò pé nǹkan kan tún yẹ kó tún tẹ̀lé mọ́.
Ọ̀yá, ká
07047700064, 07047700064. Ẹ dákun, àwọn ìròyìn eléyìí tí a bá kà oníkẹ́ ẹ bá wa mú o. Ẹ ṣeun. 07047. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ mà káàárọ̀ yìí, ó kọ́ yín bọ́lẹ́ sí ń pè.
Abẹ́rẹ́ Ètò ànítọ́ni lórí ọwọ́.
Ẹ káàárọ̀ sà.
Àmín.
Ọkọ yóò láta ètò òkè ló ń pè.
Ẹ káàbọ̀, ọkọ yóyò.
So èyí tó ń kẹfẹ́ dá sí lọ́rọ̀ orí ọ epo. Wọ́n rí kíjọba dẹ́kun. Wọ́n má tó gbé ẹrù wá mọ̀. Torí gbogbo tí ń bẹ́ ń gbòòrò yìí, ó ti kọjá ohun tó tún lọ sọ yìí. Ọ̀sẹ̀ 2 tó wí ni nítorí bàjẹ́ kò kìí ṣe kéré ní o. Ọlọ́run dẹ́kun ni o. Àwọn elépo wa sì ni wọ́n bàjẹ́, wọn gbọ́dọ̀ gbọ́ irú ìròyìn tó gbọ́ láàárọ̀ yìí nìsín. Ọ̀ya wọ́n máa ta ọjà fún wa bọ́ sí rí. Ọlọ́run ní fara ni wá. Tó àgbọ̀tọ̀lá láyọ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
07047700064, 07047700064. Ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ
Ẹ káàárọ̀, orúkọ yín bọ́lẹ́ tí ń pè.
Kò ní bàjẹ́ o.
Àmín o, Mr. Wálé, ẹ káàárọ̀.
Wálé ọmọ olówó ají látàjí Kingdom lókè o.
Ẹ káàbọ̀ sà.
Adúgbò òní ní ọjọ́ happiness day ní gbogbo àgbáyé. Inú wọn ò ní bàjẹ́ o. Ẹjẹ́ ọ máa da, a sì máa rí dùnú tó pọ̀.
Àmín o.
Ẹni tó mójútó Rivers State tí wọ́n búra fún lánàá tó àbẹ̀lọ́n fún wọn oṣù 6 náà bí àná náà ní orí nísìn tó kò ṣe dáadáa o. A sì wá rọ gbogbo ètò yòówù irú à ń yọ gómìnà sípò lẹ́yìn lóṣù 6 kọ́ lọ sí mi, kọ́ má ṣẹlẹ̀ lọ́ṣọ̀, kọ́ má ṣẹlẹ̀ ń bò ní o, ẹ̀ọ̀kẹ́ náà ni wọ́n sì lẹ́yìn oṣù 6 kí gómìnà yẹn padà sípò rẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́ o. Wálé ọmọ olówó aṣí látàsí Kingdom lókè o.
Mr. Ẹnìkan comment lórí kíní bí mo wá fẹ́ jẹ́ kí àwọn ká fún wọn ní ààyè ìròyìn Portable àti Saheed Òṣùpá wọn so lè sáré bá a mú. Àwọn méjì náà sọ̀rọ̀ lórí ẹ̀ ń bì, mo dẹ̀ fẹ́ jẹ́ kí wọ́n gbọ́ details yẹn dáadáa.
Tó Portable ṣàṣùṣe ó ti rí i pé ìwọ ni controller báyìí.
Irọ́ ẹ̀ ẹni táwọn èèyàn béèrè fún ni àwọn èèyàn gan ò tí ì gbọ́ tí wọ́n fi ń sọ comment kó má di pé wọ́n èèyàn mislead wọn ni ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Jẹ́ kí n mú ìròyìn ọ̀hún wá ní belenja o. Portable ṣàṣùṣe ìdààmú àdúgbò ọmọ olórin òun ni ó ti bẹ̀rẹ̀ sí ní sọ kò bákùn gbé ọ̀rọ̀ lórí bí ó ṣe rọra yọ fọ́nrán kan nínú orin Saheed Òṣùpá tó ti kọ láti ẹ̀yìn wá, tó sì tún orin ọ̀hún tó tún ṣe tí wọ́n ń pè ní remix, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi òyìnbó rẹ̀ léde nínú ìwé ìròyìn yìí o. Portable ṣàṣùṣe ni ó remix orin Saheed Òṣùpá tó sì fi sí orí fọ́nrán ayélujára. Ṣùgbọ́n kí ni Saheed Òṣùpá yóò rí orin yìí sí lórí fọ́nrán ayélujára? Ó sì fi àtẹ̀jíṣẹ́ kan sí ìdí orin yìí wípé copyright ni o, ni wọ́n bá yọ orin náà kúrò nínú orin tí Portable ṣàṣùṣe tó remix yìí. Ìgbà tí Portable ṣàṣùṣe tí yóò rí ìgbésẹ̀ tí Saheed Òṣùpá tó gbé yìí, ló bá bẹ̀rẹ̀ sí ní sọ kò bákùn gbé ọ̀rọ̀ sí Saheed Òṣùpá wípé Saheed Òṣùpá ó tóbi, èébú.
Èébú ló bẹ̀rẹ̀ sí ní bú àgbàlagbà olórin fújì yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ síde ọ̀rọ̀ tí Portable sọ yìí àti orin wípé ìwọ yìí o tún ti lọ fẹ́ kó jẹgẹjẹgẹ rẹ bá Saheed Òṣùpá, má dán wò bí èbó bá rù ọrùn ó wọ̀, àti oríṣiríṣi àwọn àtẹ̀jíṣẹ́ míì ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní kọ. Ó ti yé ọ.
Saheed Òṣùpá ní ìyá ọmọdé yìí dà o. Saheed Òṣùpá kíngí kíngí kẹ́ńgẹ́ kẹ́ńgẹ́.
Portable yìí kẹ́.
Reply tí sóyè reply tí máa ń wà lẹ́bùsà kì í wá ṣe pé Saheed Òṣùpá sẹ́yìn kọ orin wọn, ó ti kọ́ tipẹ́ o.
Ó ti kọ́ tipẹ́.
Ara àwọn orin ẹ̀ tó sẹ́yìn jáde ni o, wọ́n sì wà tágì ẹ̀ wọ́n pé.
So, Portable ó
Ṣẹ́rí etí ò yé àwọn èèyàn tó ráwọn kan wà tí wọ́n ń defend ẹ̀, even London comment section wà tí wọ́n ń defend ẹ̀. Ṣẹ́rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, tí ẹ bá yọ ohun tèmi, tẹ́ ẹ yọ tabẹ́rẹ́ kéré, tẹ́ ẹ lọ lò ń bì kan, a ní alẹ́ tọ́ láti sú yín.
Bẹ́ẹ̀ni,
Saheed Òṣùpá Saheed Òṣùpá tó bá ṣe dáadáa ni, ó kàn rìpọ́ọ̀tì orin lásán ni, tó bá sú rẹ̀ odidi owó ni ó san o, ẹ̀tọ́ rẹ̀ ni. Ẹ mẹ́jà ó fẹ́ lo ohun olóhùn, ó fẹ́ lo orin olórin, ó lọ béèrè lọ́wọ́ olórin.
So mọ̀ pé So mọ̀ pé irú nǹkan báyìí ló ṣẹlẹ̀ níbi ètò kan tí gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ kan máa ń ṣe.
n tó jẹ́ ní kò ká gan nu. Bẹ́ẹ̀ni.
Ní ìlú Ìbàdàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹnìkan tí òun náà jẹ́ òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lórí ayélujára.
Bẹ́ẹ̀ni.
Ó yọ nínú kinní òun, ó wá fi sí orí ayélujára.
níbi ohun
Ayélujára rẹ̀ wọ́n ti ń fún ní owó, ìyẹn ni pé ó ti monetize.
Òun ti monetize, ó sì ń lo ohun fídíò ní sì ń lò.
Bí ẹnìyàn ṣe sọ yẹ pé ó fi àwọn àtẹ̀jíṣẹ́ kan síbẹ̀, ẹni tó lo kinní òun láì jẹ́ pé ó gbàṣẹ, ó bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Portable níbi kinní orin tó kọ yìí, ó wà ń gbé òṣùbà fún
Pasuma.
Pasuma wípé àìmọye ìgbà ni mo ti ṣe yọ kíní kan.
Orin Pasuma tí mo ti lò.
Tí mo ti lò, ó dà mí mọ́mọ́ tọ́ ni ó ṣe kíní.
Ẹ náà ìwà wa ò tiẹ̀ lè papọ̀. Ìwà wa ò lè papọ̀.
Bẹ́ẹ̀ nǹkan tí wọ́n lè gbà èmi ò lè gbà.
Dídàmọ́ ọmọ tọ́hún náà ló máa ń jẹ́ kí wọ́n fi lọ̀kulọ̀ náà lọ Paso náà.
Ẹni tó bá ti ẹni tí ojú rẹ̀ bá ti tutù jù.
O gẹ́ẹ̀tì ẹ̀ brọ́dà mi.
Wọ́n máa fi oríṣiríṣi ẹ̀gbin.
Èyí tí ọ̀fẹ́ lọ́kọ̀ ó ń ṣẹlẹ̀ sáwa náà, ń máa ń ṣẹlẹ̀ sáwa náà, wọ́n máa sọ pé ẹ jáde àkó lórí ẹ̀.
Tó padà o ti tẹ́ àwọn tí wọ́n ń kọ́mẹ́ǹtì, o ti tẹ́ wọn lọ́rùn báyìí.
Wàláhì ó tẹ́ mi lọ́rùn bó ṣe kà ó.
070 47 7064 070 47 7064.
Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ tó tó.
Yes, orúkọ yín bọ̀lẹ́ tí ń pè.
Àrí owó Muftau láti sẹ́yìn.
Yes sir, ẹ káàbọ̀ Mr. Muftau.
Ìfẹ̀rẹ̀ níbàjẹ́ lágbára Ọlọ́run, Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín o.
Nípa ọ̀rọ̀ àwọn elépo tí Dangote sọ, a lọ NNPC. Nígbà tí ààrẹ ti pàṣẹ pé kí wọ́n máa ta epo fún wọn pẹ̀lú náírà, láti jẹ́ pé pẹ̀lú dọ́là ni wọ́n ń lọ tà, tí NNPC ó gbé ìgbésẹ̀ tí ọ̀rọ̀ aráàlú lọ́rùn. Tí wọ́n bá ń tà fún pẹ̀lú náírà, onínáírà náà lòún fi máa ta jáde. Gbogbo àwọn rìfánárì tí ò ṣiṣẹ́ náà káwọn ní òun ṣe kó ṣiṣẹ́. Wọ́n bá àti ṣe Port Harcourt, àwọn ṣe wọ́n rí àlápẹ̀rẹ̀ pé wọ́n ṣe ó ṣiṣẹ́. Kí wọ́n ṣègbésẹ̀ bí nǹkan ó ṣe ṣe da tí ó fi rọ mẹ̀kúnnù lọ́rùn ni. Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́ o.
Àmín o, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o Mr. Mufta láti.
070 47 7064.
Alákàsà yìí lójú òpó Facebook, ẹ káàárọ̀. Engineer Rahman Ibidokun, ẹ káàárọ̀. Araniye Zakios, ẹ káàárọ̀. Alabi Sunday Lucius, ẹ káàárọ̀. 07047. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ Mr. Broshe.
Abdulrasheed agenda láti àdúgbò ọgbẹ́ láti sàlẹ̀
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Àpètò ànídàmúlágbára Ọlọ́run.
Yes sir.
Àkó àkíyèsí wa lórí Yorùbá tẹ̀ fi ń kọ́ wa gbogbo ìgbà pé kọ̀lápá kọ̀lẹ́sẹ̀ ọgbẹ́lugbó. So adẹ̀sí sàmì sórí rédíò bẹ́ẹ̀ sọ́nà ẹlẹ́ẹ̀kan náà, Ọlọ́run gbàdọ̀ wa.
Ẹ ṣeun.
Ṣẹ́rí ọ̀rọ̀ Portable àti Alhaji Saheed Òṣùpá.
Kí lẹ sàmì sí bẹ́ẹ̀?
Ẹni káwọn sàmì àti sàmì lórí rédíò bẹ́ẹ̀
Ẹ tó ẹ ti sàmì àbí ó ti dáa.
Bẹ́ẹ̀ni.
Ó yà ń gbọ́ ìjà Mr. Abdulrasheed.
Ọ̀rọ̀ Alhaji Saheed Òṣùpá àti Portable.
Naam.
Ọ̀rọ̀ Portable dàbí ọmọ kékeré tó lálàá ipò òun lu òkè àsábàárí. Òun náà padà sọ pé òun lálàá tí ọrùn wọ òun. Ẹgbẹ́ ń bíbo. Ọdún kẹló síra wọn.
Àbí o.
Ṣé ó tó àkọ́bí Saheed Òṣùpá ni? In fact, ìkọjá àyè ni.
Bọ́lá ń ṣe dá òun ni.
Àwọn àgbàlagbà sì lọ́nu Yorùbá. Àwọn àgbàlagbà béèrè, wọ́n sọ nínú èdè wọn. Wọ́n ní ìyẹn mọ́ béèrè lọ́wọ́ lójú kó tó gbà.
Kó tó gbà.
Ọfẹ́ yá ohun, ọfẹ́ yá ẹsẹ̀ yẹn lò. Ọ̀ tọrọ àyè. Wọ́n á kọ́mẹ́ǹtì lórí rẹ̀. Wọ́n ní ojú abẹ́rẹ́ kéebu. Gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ rẹ̀ kí wọ́n kìlọ̀ fún. Gbogbo àwọn kan tó ń ṣe láti gbé sẹ́yìn wa. Ọ̀rọ̀ ẹlòmíì ò rí bẹ́ẹ̀. So kọ́rẹ́ntì àárín yẹn. Nípa ọ̀gá ilé ẹ̀kọ́ tó ń tó lọ bá ọmọ kékeré lájọṣepọ̀.
Ìdájọ́ ètò tó yẹ kí wọ́n ṣe fún ẹni bẹ́ẹ̀. Tó bá yẹ kó òun ló bá nílé ẹ̀kọ́ yẹn, ó dàbí pé kò mọ nǹkan tó ń ṣe, ó ti pa ọjà rẹ̀ rún bẹ́ẹ̀ nísìnyí. Tó ká wò pé àwọn tó ń kó bá lábẹ́ ilé iṣẹ́ yìí, gbogbo àwa tí wọ́n bá fi nǹkan sọ ẹ̀dá kan yẹn ká mójútó bó ṣe tó àti bó ṣe yẹ. Ká dẹ̀ mọ sọ bí ẹ ti máa ń sọ pé ká mọ sí dáadáa, ká sì mọ jáde sí pamọ́, kájọ tó bá wúlò fáwọn ọmọ wa. Àpètò sà, ọlọ́mọ tẹ̀ sọ àdìsá nídàmú.
Ẹ ṣeun. Amos Adébáyé lójú òpó Facebook, ẹ káàárọ̀. Ọlágbèrò Táíwò Ọlámídé Ayọ̀bámi, ẹ káàárọ̀. Ẹnjìníà Fitz Àríyá, ẹ káàárọ̀ sà. Yusuf Taofik àwáyé wá ṣe, ẹ káàárọ̀. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Mr. Obio.
Yes.
Mr. Bẹ́rẹ́kẹ́rẹ́.
Yes.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ̀mí bàjẹ́ fún yín kó pé ní sọ̀rọ̀ láti ìlú Ìṣẹ́mi ilé.
Mr. Kópẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Níbi tí skul tí wọ́n ní ọ̀dà wo. Èmi fẹ́ bá wọn ẹni tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí. Mo fẹ́ bá wọn kẹ́dùn. Irú rẹ̀ Ọlọ́run níjà mọ́ Ọlọ́run bá wa tù wọ́n nù.
Àmín o.
Wọ́n sì máa ká máa kíyèsí gbogbo ilé tá à ń gbé yẹn, ká máa kíyèsí. Yóò ti máa láàmì tẹ́lẹ̀, àmọ́ àìkíyèsí náà ní gbogbo kìnìyàn fi máa ń ṣẹlẹ̀ báyẹn. Ọlọ́run ní fìǹkẹ́ ni wàá ṣègbé, Ọlọ́run máa wà pa pẹ̀lẹ́ nìkan kẹ́ wa. Ẹ kí ní iṣẹ́ síbò ní bàjẹ́.
Àmì o. Ọlásùnkànmí Abọ́ládé, káàárọ̀ o. Wọ́n ní good morning, ẹ ṣé o. Akíntúndé Sulaimon, ẹ káàárọ̀. Alhaji Sulaimon Ládé, ẹ káàárọ̀ sà. Babalọlá Samba, ẹ káàárọ̀. Alákàsà Ìdì, ẹ káàárọ̀, ẹ ṣeun gan.
Hello. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ́lẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ tèmi ní Ọ̀jẹ̀sọ́mi Philip tí wọ́n mọ̀ sí jẹ́ lọ sí Erégbè.
Ẹ káàárọ̀.
Akínyẹlé rẹ̀ sípò ẹ̀sẹ̀ kò ní gbàgbé lágbó Ọlọ́run.
Àmín.
Àmín.
Ọ̀rọ̀ Pọ́tìpù àti Saheed Òṣùpá ni mo fẹ́ dá sí. Lórí olórin mìíràn tí mẹ́mọ́ pa music dáadáa. Ẹ rí Pọ́tìpù kò mọ ohun tí ń ṣe ni. Ó sì yẹ kó mọ ohun tí ń ṣe, kò yẹ ká máa ta sí àgbàlagbà tó bá jù lọ. Tí ẹ bá tiẹ̀ fẹ́ yí àǹkà àgbàlagbà lò, èyí ó sọ fún tẹ́lẹ̀. Tó bá fún ẹ̀ láyè, tí ò bá fún ẹ̀ láyè, yẹn á mọ̀. Tó wá lò náà ní òbínú, kò wá ń sọ jàkàjàkà tó kọ́ lọ́wọ́ ṣàánú ayé rẹ̀, kọ́ lọ́wọ́ ṣàánú ayé mi náà. Tó oníṣẹ́ sì kò ní bàjẹ́.
Ẹ ṣeun.
Nàìjíríà ní bàjẹ́ lápapọ̀, òkè òní ò ní bàjẹ́ o.
Àmín o. Ẹ ṣé o.
Jírò ní Sọ́líù Fọlárànmí, ẹ káàárọ̀. Ganiu Ibrahim Owóìyá, ẹ káàárọ̀. Ọláàmì Adára Olúwàbùkúnmi, ẹ káàárọ̀. Rájí Nasrullah Taiwo Anigilaje, ẹ káàárọ̀ sà. Activist Adébáyọ̀ Adégbìtẹ́, wọ́n ní ọba orin Saheed Òṣùpá don't have to intimidate relationship with intimate, okay, intimate. Wọ́n ní kò gbọdọ̀ sún mọ́ Portable o, torí kò lè polójú kò mọ àgbàlagbà kan lè yé bojú ẹ̀ jẹ́.
Ó tiẹ̀ Portable ó kọ́mọ fi èébú ara, kọ́mọ fi bú àwọn tí bá ń bá jà.
Ó tiẹ̀ tó pé aláǹkó mi Saheed Òṣùpá kó kẹ̀jẹ̀ pé mi ò lè tó bẹ́ẹ̀ yẹn. Ó ní ikùn lọ́wọ́ kọ́ sọ ọ̀rọ̀ kan.
Gbogbo ọ̀rọ̀ èébú èébú ńláńlá, èébú ńláńlá.
Ó kẹnu ẹ̀, ó ti padà bẹ̀bẹ̀ kí ló tó sùn lánàá, ó padà bẹ̀bẹ̀.
Sórí ìdààmú àdúgbò olórin tí wọ́n ń pè é pé.
Ìdààmú àdúgbò ó kọ náà ní rò.
Òun náà ní rò.
ẹ bá fẹ́ jó kọ kéèyàn sọ ọkọ jẹ́.
Tọ́mì Ayọ̀bámi lójú òpó ayélujára wọn kí wa, bẹ́ẹ̀ ni Bánkárẹ̀rì David wọ́n ti kí wa lójú òpó ayélujára.
Ẹ ṣeun.
Matthew Adébáyọ̀ Ọlálẹ́rù, Ọlágbèrò Táíwò Ọlámídé wọ́n kí wa. Aliu Àríṣe Àṣàbàrí wọ́n kí wa. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ
Ilé ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Ẹ pé ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Orúkọ mi ní Askandaria láti ìlú Sẹ́yìn.
Askandaria, ẹ káàárọ̀ sà.
Ẹ bàbá, ẹ pé ètò ẹ ní ṣètò ṣe.
Àmín o.
Àmín o.
Ẹ rí ọ̀rọ̀ kété kọ́tébù àdúgbò ń pè yẹn. Ẹ rí tọ́mọ eke tó bá ti tọ́wọ́ bá ti jọjú eré lọ, ìwàkiwà ní ọmọ àwọn. Tó ọmọ ọdún tó sì ní tóun bá dàgbà, tóun bá kọ́ pẹ̀tẹ́sì, òun máa tó dàgbàlagbà lórí. Ìwọ ọmọ bẹ́ẹ̀ ò ní dàgbà ní gbogbo yóò kọ́ pẹ̀tẹ́sì. Tó òun rí Saheed Òṣùpá kọ̀mọ̀ pé bàbá bàbá ẹ̀ ń ṣe ni. Èèyàn bá tiẹ̀ fẹ́ yá ohun yẹn lò, èèyàn lọ tọrọ lọ́dọ̀ ẹ̀ lónìí.
Àbí o.
Òun kọjá ìyá rẹ̀. Ọlọ́run ìjọba ìjọba ẹ̀ kéètù.
Ẹ ṣé o.
Àmọ́ iye àwọn tó jẹ́ pé ó lo wọn tó jẹ́ pé wọ́n mọ̀ sọ fún wọn pé àwọn yẹn ò ní kà á kún, ṣùgbọ́n ẹlòmíì ò fẹ́, ó mọ ẹ tó bá mọ iyì copyright yóò mọ̀ wípé n tó ṣeun ó lè fi tún orí òun ṣe, ó sì lè fi bàá jẹ́. Táwọn èèyàn ò sì ní tí wọn ní fẹ́ gbogbo èèyàn kọ́ ni ó ṣe rí bákan náà o. Àwa wí tán ó ní ẹ̀ ń lo tẹnìkan, báwọn kan ló lo ohun rẹ̀ náà tẹ́lẹ̀ tán láwọn ò lórí.
Àbí?
Ẹ ló, ẹ káàárọ̀, ọkọ̀ yín bolẹ̀ tí ń pè.
Ó bí o abẹ́rẹ́ kiri, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ọkọ̀ yín bolẹ̀ tí ń pè.
Ìyá mi ló ń sọ̀rọ̀ láti.
Mr. Oríyọmí.
Ọ̀rọ̀ àwọn Aláàjì tí wọ́n sọ tó gbogbo kò tí wọ́n bá ti wá sí ní Nàìjíríà kọ́dà kọjá máa ṣe dáadáa. Ẹ wo àwọn Aláàjì tí wọ́n ní wọ́n á ń wọ́rú owó yẹn, wọ́n ń wọ́rú owó yẹn sáká.
Àdèmà pọ̀ wọn lálájì alájì. Ọlọ́run ṣàánú wa, Nàìjíríà ò ní bàjẹ́ o. Gbogbo àwọn tó bá fi sípò yẹn kó dáhùn kó máa ṣe dáadáa sí gbòòrò. Lórí kọ́rúkọ tí wọ́n ní òun lè da àtàwọn ọmọ wọn. Nígbà fẹ́mi ò ní bàjẹ́ o, ẹ láti gbẹ́ láti jìnnà o.
Àmín o, ẹ ṣé o. Ẹ ṣé o.
Ọlá kò họ́tà
Yunusa Márùndọ̀tì ọmọ ìyálòde, ẹ káàárọ̀. Ẹnjìnìà BJ, ẹ káàárọ̀. Ọlájídé Ahmed, Ismail Mumini, Ọ̀jẹ̀túndé Gabriel, Káyọ̀dé Ọ̀dẹ́dára, Joshua Yẹmi, Nurudeen Hamzat, ẹ káàárọ̀. Olúkáyọ̀dé Michael Ọpẹ́yẹmí Alákàsá yìí náà sọ̀rọ̀ nípa Portable and Portable need to be one and very careful for him to tackle and using abusive word towards Saheed Òṣùpá is too much for him, need to caution himself seriously. Àwọn bínú sọ ni táyé pé Yorùbá wọn fi kọ́ ni òun ò lè jù à ń lọ. Ẹ lọ, ẹ káàárọ̀.
Pẹ̀lú ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Yes.
Ọlọ́run ló ń ṣètò.
Matthew Pius láti oríta Kara olè.
Ẹ mọ̀ kó ọjọ́ mẹ́ta àti ní ọ̀gọ̀ ẹ tó ń tì ní ó mọ̀ tirẹ̀.
So mo fẹ́ dá sí ọ̀rọ̀ Rivers yẹn.
Yes sir, ẹ sọlẹ̀.
Tí àwọn PDP tó ti ń sọ pé Fubara náà sì ní gómìnà. Mo fẹ́ rọ̀ wọ́n ni kí wọ́n ṣe sùúrù. Wọ́n máa da ìlú rú nítorí pé gbogbo wa la mọ̀ pé ààrẹ tàbí gómìnà, they cannot act beyond our constitution. Even they cannot act aside our constitution. So nǹkan tí ààrẹ ṣe, nǹkan tó gbófin mu ni. So tí ó bá jẹ́ pé kò bá tẹ́ wọn lọ́rùn, wọ́n gbalẹ̀ ẹjọ́ lọ. Lérò ọkàn tèmi gan, tá ààrẹ ṣe yẹn, ó ṣe ní favour of Fubara. Ìjọ tí ó bá ṣe bẹ́ẹ̀, àwọn àmọ́ bóyá ọ̀sẹ̀ kan tàbọ̀sẹ̀ méjì, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin yẹn, wọn bá ti dìbò, wọn bá ti impeach ẹ̀. So bẹ̀ẹ̀ bọ́ ṣe ní kó yẹ báyìí, after that 6 months, ó possible fún láti padà sí ibi ìjọba tó ń ṣe. So kí wọ́n jọ, kí wọ́n ṣe sùúrù o. Wọ́n sì má gbàgbé pé ààrẹ kò ń ṣe pé ọmọ ẹgbẹ́ rẹ̀ nìkan ló ń protect. Ẹgbẹ́ ọmọ ìgbìmọ̀ aṣòfin tí wọ́n túká àti ààrẹ tàbí àti gómìnà tó lé lọ, kò sí ọmọ ẹgbẹ́ rẹ̀ ńbẹ̀. Tó kọ́ máa bí bóyá ẹgbẹ́ kan ló ń ṣe kó jọ o, ààrẹ ò fẹ́ kí ìlú ó bàjẹ́ ni, wọ́n ṣe sùúrù o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
070477064, 070477064. Ajé kì í gbé Táíwò lójú òpó ayélujára, wọ́n ń kí wa. Hello, ṣé ò sí?
Ẹ máa jájà pípọ̀ yìí náà. Ẹ lọ, ẹ káàárọ̀. Àwọn alákòóbá kan ló wà níbí.
Ọmọkùnrin ọmọ ṣe kó láti tẹ́lẹ̀.
Ẹ káàárọ̀.
Ní pọ́tébù yẹn lèmi fẹ́ dá sí ẹ sà.
Ẹ ń sólẹ̀ wá.
Yorùbá ló kọ ní rọmọ, ó kì í ròyìn. Àwọn òbí ẹjẹ́ kan já máa kíyèsí ó kọ àwọn ọ̀nà jíjẹ burúkú tá a sọ àwọn ọmọ tí wọ́n ń sọra wọn yìí. Ó kọ iná ẹ̀ ní ọmọ àrò wọn. Bẹ́ẹ̀ lọ́kẹ́ pé rẹ̀ ní Mohbad ń jò ní tó ti ló kọ dáadáa tó fi padà kó kọ yìí tó fi hàn rẹ̀ léèmù. Ẹ dákun, ẹjọ́ máa kíyèsí ó kọ ọ̀nà jíjẹ bú tí wọ́n ń sọra wọn yìí, ká máa bá wọn kọ́ fa. Kò tí ì yẹ kí wọ́n dá pọ́tébù yẹn gẹ́lẹ̀ nínú sẹ́ẹ̀lì. Àwọn ẹjọ́ tó yẹ kí wọ́n máa
Ètò ìdájọ́ ni wọ́n dálẹ̀.
Wọ́n máa pé wọ́n gbóǹdúró wọn. Sẹ́mọ̀ pé tí bá bẹ́nu sẹ́ẹ̀lì kò tún ní ráyè kéèbú. Yorùbá ní tọ́mọ bá ti dẹ́kun, tó bá ti gbọ́gbọ́ dẹ́kun kò ní ti.
Inú tó bí yín ẹ̀ gan ló jẹ́ kójú òpó wọn dà.
Portable.
Portable títí ó ti ráyè débí. Ẹ Sàláwùdín Azeez Ayọ̀ṣọlá lórí ọ̀rọ̀ ọmọ òkè òtí wọ́n lọ́mọ bàbá òkè ò, wọ́n á ní wọ́n tún wá
wọ́n tún wá ní tàbí ọmọ oúnjò.
Alákòóbá tí èsà lámọ̀ a sì máa pàtàn fún mi. Ilé wa mọ̀ jìnnà tó wá ń gbọ́ ilé yín jìn o, ilé wa jìnnà o.
Èwo la bọ̀rọ̀ pàtàn.
Brọ́dà mi, mo mọ̀ nǹkan tí mo sọ, ó ti ṣẹlẹ̀ sí mi rí ni, once beaten twice shy ni.
Ọ̀dà lójú òpó ayélujára, Ògúnjìmí Nìkẹ́ wọ́n ní good morning. Bẹ́ẹ̀ ni Khalifa Kéwúlérè Ọlárunrẹ̀wájú wọn ń kí wa o.
Ibi tán bí mi sí gan-an wọ́n pàtàn fún wa.
Ìpè tá a gbé kẹ́yìn rèé o, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Àkóso.
Yes.
Ìjọba ìyá ní sílò ìka o.
Àmín o.
Ọ̀rọ̀ Portable yẹn ni mo fẹ́ dá sí díẹ̀.
Ọyẹ dá sí díẹ̀.
Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Gẹ́gẹ́ bí àtọ́ sọ̀rọ̀ tán ti sọ̀rọ̀ tán, ó yẹ kéèyàn máa sọ orúkọ jẹ́, torí pé orúkọ máa ń ru mọ̀. Orúkọ ó sì rò kọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí. Ẹni tó wà lọ ta sí ìtẹ́lẹ̀ ìbá já lójú jẹ. Kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run bá wa yọ́ bá wa rọ̀ ọ́ lẹ́mìí.
Àmín, ẹ ṣé o. Àwọn àgbàlagbà ò tiẹ̀ ní járù wọn lójú jẹ. Tí wọ́n bá járù wọn lójú jẹ, orúkọ rẹ̀ tún ní tó ń tàn kálẹ̀ ní àwọn àgbàlagbà ò ní Saheed Òṣùpá tó a ò ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ ní abala ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ yìí.
Ẹ nà
Ká lọ sí abala fìjìláńtẹ́, ṣùgbọ́n ká tó ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún. Ẹ kú kalẹ̀.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ẹ bá ń kalẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ̀náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08100444640. Ramadan Kareem.
Allahu Akbar.
Ẹ bá ń kalẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Àlọ́, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, óbì o.
Yes sir, ẹ káàárọ̀ sir o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ bàbá.
Yóò dáa fún yín o.
Yes sir.
Olóyìnbó Ọlárẹ̀wájú ní látàgbà wáyé o.
Ẹ káàbọ̀ sir.
Mo kí kábíyèsí Ọ̀wọ́ Adé Abímbọ́lá
A mọ̀ tí bọ́ sí abala
tí wọ́n kú oríire o. Adé apẹ́lẹ́rí lẹ̀kẹ́ apẹ́rẹ́ ń jẹ kúpẹ́ o.
Vigilante la wà báyìí o.
Àkókò tí wọ́n Nàìjíríà rọrùn o.
Bàbá.
Ìlú Ọ̀yọ́ máa tẹ̀síwájú, Òkè Ògùn náà ó tẹ̀síwájú o. Yóò dára fún ọ.
Àmín o,
Ẹ̀ẹ̀kejì bẹ́ẹ̀, ọ̀rọ̀ elépo dé.
Bàbá, abala
abala vigilante la wà báyìí.
Lẹ́yìn tá a
Abala vigilante la wà báyìí. Kò sí àǹfààní láti sọ̀rọ̀ nípa ìròyìn mọ́.
A ti wà lábala vigilante.
070477064, 070477064, òun ni ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí yìí.
070477064.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀. Olú ọmọ Jàgàbá láti Ìṣẹ́yìn.
Ẹ káàárọ̀ sà.
Nípa ọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ọ̀rọ̀ vigilante la wà báyìí, ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ, àti kò ní abala títí ìròyìn. Ọ̀rọ̀ nípa ètò ààbò, kí ni ìwòye yín nípa ètò ààbò, òun ni à ń sọ báyìí, abala tá a wà nù. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ máa o.
Ẹ káàárọ̀.
Ó bí o, àní tẹnugbó bí ọwọ́ ẹ kó gbẹ o. Àbí àwọn gbà o.
Àmín o, àmín.
Àwọn àgbà sọ yí pé iṣu àtẹnumọ́ wọn ní kèé jóná. Ẹ dákun, arọ àwọn ìjọba òkè o àbí ẹ ìlérò òkè o, àròjọ àti ìtẹ̀síwájú, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọ̀nà ìpàpó sí ìlérò, ìpàpó sí òkè o, kí wọ́n bá wa mójútó. Òjò ló tún ń bọ̀ wá yìí, tọ́nà yẹn bá wà ń bẹ̀, tó bá wà láti bí ìsọ̀hún, yóò rọrùn fún wa, àní ṣẹ̀ṣẹ̀ máa lọ gba òtún mọ́ tá a bá fẹ́ wà lérò àbí tá a máa ń lo òkè o. Èmi ni kí wọ́n bá wa ṣe o, kí wọ́n yé jà sọ́rọ̀ ọ̀lẹ̀ o.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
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 Hello, ẹ káàárọ̀ o.
Kí ọmọ ló padà abẹ́rẹ́ kiri.
Ẹ káàárọ̀.
Mo rọ gómìnà wa ọlọ́lá jùlọ fún fìjìláńtì fún ọ̀nà wa lọ́dọ̀ wa. Torí bàbá tó ṣe ọ̀nà yìí fún wa, à ń ṣàdúrà fún ni bàbá yìí ti kú. Tó a bí àwọn náà pẹ̀lú ipò wọn tí wọ́n ní pẹ̀lú aláàánú wọn. Wọ́n dàgbọ́n bá ṣe ọ̀nà òkè wá sí kí ó gbọ̀n ẹ̀ báyìí. Tó ká máa tó lẹ́sìn wọn tó bá kú òótọ́ pé táwọn náà bá tún dupò míì lágbára Ọlọ́run. Àdúgbò wa á tún tẹ̀lé wọn tá a ṣe dáadáa sí wọn. Wọ́n dàpọ̀ àfọlọ́run bẹ̀ wọn o. Kò ní bàjẹ́ o, wọ́n láti pẹ́ wọ́n láti jìnnà lẹ́sẹ̀ tí ní òní bàjẹ́ bá ṣe ń gbádùn yẹn ní gbádùn ara yín bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlá haúlá wàlá.
Alákòóhọ́tà ilá abilà ilẹ̀ azim. Ẹ ṣé o. 070477064, 070477064.
Lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ọ Abẹ́rẹ́ kiri àti Adéjùtẹ́ ẹ̀ ní tẹnugbójú ọ̀wọ́.
À ń gbọ́ yín o.
Iléeṣẹ́ yín wọ́n máa gbòòrò sí ni o.
Àmín o, àmín.
Ọ̀rọ̀ lórí ètò ààbò ní ọ̀nà oko Kájọlà tí a tọ̀ lọ tí a tọ̀ ọ̀nà kóńkó lọ sí Kájọlà tó ojú ọ̀nà yẹn ti bàjẹ́ o, odò tó wà ń bẹ̀ ó ti já, ó ti bàjẹ́. Ẹ dákun, ẹ bá wa sọ fún Ọ̀nàrẹ́bù Lateef Akórèdé, wọ́n bá wa yájú sí ojú ọ̀nà yẹn o. Olúwọlé Janet ní sọ̀rọ̀ láti Ìbàràpá North Tápà.
Ẹ ṣé o.
070477064, 070477064.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ọkọ yóò tí ń pè.
Ọkọ yóò tuntun padà wọlé gé.
Ẹ káàbọ̀, ọkọ yóò.
Ẹ dẹ́kun tó Ọlọ́run abẹ́ ìjọba tẹ̀lé àwọn fìgìláńtì wa yẹn, afẹ́kùn wọn bá ró wọn lágbára, wọ́n máa fún wọn ní owó epo, wọ́n máa fi gun machine lójú ọ̀nà, torí tí wọn bá fún wọn lówó epo àti owó epo yóò nira. Tí wọn bá sì lójú ọ̀nà, gbogbo ọkọ̀ tí bá ti ń rìnrìn àjò, ọkàn wọn ò ní balẹ̀. Wọ́n á bẹ̀ wọ́n ní kí wọ́n dẹ́kun kí wọ́n máa ṣèrè owó epo fún wọn, wọ́n sì bá fún wọn ní oró wọn lágbára débi pé àwọn náà dúró gẹ́gẹ́ bí ológun. Àní ṣiṣẹ́ o.
Àmín. Ẹ ṣé o. 070477064, 070477064.
Hello.
Hello, ẹ káàárọ̀. 070477064 0. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ìyá ọlọ́bẹ̀rẹ̀ láti káàárọ̀ lókè o.
Ẹ káàárọ̀ máa o.
Ẹ̀ka rẹ̀ kú gbìyànjú ẹ̀ ní ṣíṣe o.
Àmín o.
Ẹ̀jẹ̀ arọ ìjọba Kájọlà kọ́ bá mójútó ọ̀nà oko ìṣẹ́ni òyìnbá àsárárọ̀ mi ṣe dé abẹ́ àwáyé. Ibẹ̀ ni èrè oko tí ń wọlé láǹtí oúnjẹ jẹ́ o. Ẹ̀wọ̀n ràn wọ́n lọ́wọ́ o.
Àmín. Ẹ ṣé o.
Àwọn gbà ìtẹ̀ ní ṣíṣe.
Ẹ ṣé Àmín o, ẹ ṣé o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Hello sir, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, proceed.
Agenda ló kàrọ̀.
Ẹ káàbọ̀.
Yes sir, naam. Ẹ mo fi àsìkò yìí mo fi rọgbà wàrà ilé, ẹ dákun. Àwọn tá a bá ní oògùn ìbọn nílé, yálà tablet ni tàbí olóògùn ẹ̀yẹ syrup, ẹ dákun, ẹ má jẹ́ ká gbé sí tòsí torí àwọn kéékèèké. Torí nǹkan tó jẹ́ pé téèyàn bá fẹ́ lò lóhùn tí wọn ni. Táwọn bá fẹ́ lò wọ́n fẹ́ lè rọ́ tó lè mú àkóbá fún wa. Ànídàmú lágbára Ọlọ́run. Bákan náà ni àwọn bàbá wa àgbẹ̀. Tá a bá fẹ́ rán mọ́ṣẹ́ pé bá kọ́ lọ mú àdá wa. Àmọ́ kan bẹ tí wọ́n bá ní kó mu wá bẹ́yẹn ní ọmọ fàdá yẹn gún lẹ́bọ̀n. Nǹkan yẹn mọ́ ń tájẹ̀tì ẹsẹ̀ èèyàn ni. Ẹ dákun tó lọ́nà ká fi kọ́ àwọn ọmọ wa tí wọ́n mọ̀ sí àdá bẹ́yẹn. Àníjẹ̀bi lórí àwọn ọmọ wa. Àgbẹ̀dẹ̀ sọ. Wọ́n mọ̀ fẹ́
Àmín, ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Young director ní sọ̀rọ̀ láti gbòó.
Ẹ káàárọ̀, young director.
Ẹ káàárọ̀.
Mo kí gbogbo yín o, òun yín ò ní rọ o.
Àmín o.
Mo mọ̀ ọ́ sí o.
Àmín o.
Ẹ̀ ń wú tó jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ dá sí ni pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ní gbogbo wa jọ wà. Ojú ọ̀nà Olóko sígbòho àti ojú ọ̀nà Ṣakí sígbòho náà, wọ́n dákun kó ràn wá lọ́wọ́. Ọlọ́run ẹlẹ́dàá yóò máa wà pẹ̀lú gbogbo àwọn ìjọba wa o.
Àmín o.
Wà pẹ̀lú ẹ̀yin náà o. Abẹ́rẹ́ kéré, mo kí ẹ o.
Ẹ ṣé o.
Òun yín ò ní há o.
Àmín o.
Àmín, àmín.
Ẹ ṣé o.
Ẹ̀dùn ara yín o.
Àmín, ẹ ṣé o. Ẹ ṣé o, young director. 070477064. Ìpè ọ̀kan náà láǹfààní láti gbé sí báyìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín bẹ̀rẹ̀ sí
Inú mi dùn lónìí pé mo lè bá yín sọ̀rọ̀.
Olúwa ṣeun.
OBO.
Yes sir.
Dikin Ọlátúndé ló ń sọ̀rọ̀ o.
Ẹ káàárọ̀ sà o.
Bàbá, ẹ káàárọ̀ sà.
Àdúpẹ́, kújọ mẹ́ta.
Àdúpẹ́.
Ẹ mọ̀ ráyè wọlé lónìí.
Àdúpẹ́ o, Olúwa ló ṣeun.
Ẹ káàbọ̀ sà.
Yes, ohun tí mi fẹ́ dá sí òun ni pé nírú àkókò báyìí, gbogbo street, gbogbo ọ̀nà tó lọ sí street náà ni àwọn ìjọba wọn máa ń bá wa ha. So wọ́n ti ha àwọn kan, ṣùgbọ́n àwọn kan bẹ tí wọn ò tí ì ha, kọ́dà bá wa mójútó gbogbo ẹ̀.
Kí ààbò lè wà ní àyíká wa káàkiri, Olúwa ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ọlátúndé.
Ẹ ṣé Dìkan Ọlátúndé o, ẹ ṣé o.
Kí mọ́mí o.
Níbí náà láti fẹnu ọkọ̀ ìròyìn àjẹmọ́ná àti fìjìláńtì sọlẹ̀ fún títí òwúrọ̀ òní.
Èyí tá a ṣe náà ló ń jóun.
Àbí kíní ìtẹ̀ mọ́ ọrùn kùn yẹn.
Àbí Ah, èwo kí ló mú?
Kíní.
Ókè tọ́tàn yìí.
Kíní tán yìí.
Ó kàn jẹ́ pé àgbúdọ̀ gbọ́ ni pé èèyàn wá ra nà kí ẹbí kéèyàn ra sùn kéèyàn sùn wẹ́ẹ́.
A gbọ́dọ̀ gbọ́ láàárọ̀ kùtùkùtù pé yẹn ń sùn.
Láàárọ̀ kùtùkùtù.
Ṣùgbọ́n tó ẹni tó bá ṣiṣẹ́ àìsùn náà ó lè sùn láàárọ̀ bó láàṣẹ.
So ṣàìsùn ni.
Ọmọ àtìgbà tó ti jí.
Ẹ mo jí fún sáàrì.
Ó jí ọkẹ jẹ́mi ò fi tèmi ṣàpẹẹrẹ. Láti ń ṣe ìròyìn di bí aago 1. Tó ń tún ti jí bí aago 4. Ṣé àìsùn kan jẹ́ léyìn lọ?
Kò jù báyìí lọ. Àwọn tí ìròyìn ló ń sọ. Ọ̀rọ̀ rẹ̀ òjọ́ kan ó tó lè fẹ́ wọ́ọ̀kì pẹ́nàtì fún mi ló jẹ́ sáré dáhùn bá. Dandan ni àgùdọ̀ ti mú ròyìn látòrù. Dandan nìyí o. Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa látàárọ̀ òjè, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi ń fakọ sí o. Adúpẹ́ àmọ́ lóore. Ṣùgbọ́n gbọ́dọ̀ nípa àmọ́ lọ, mo fẹ́ kí ọ̀kan pàtàkì lára àwọn coordinator SIP FM fans club ní ìlú Ìgànná, ẹnjìnìà Musa nílùú Ìgànná, òní lọ́jọ́ òbí wọn. Ẹnjìnìà Musa, ẹ kú ọjọ́ òbí òní, ìgbà ọdún ọdún kan ní amọ̀rírì yín o, nítorí pé ẹ̀yin tí ẹ̀ ń gbé wa lárugẹ nílùú Ìgànná. Mo sì rántí ijọ́ tí a wá sọ́dọ̀ yín bẹ̀yẹn pẹ̀lú àpọ́nlé eléyìí tẹ́ ẹ ṣe fún wa pẹ̀lú àwọn èèyàn tẹ́ ẹ ti kó lẹ̀. Ẹ òní wá lọ́jọ́ òbí kò àwa náà wà ní dáa ká mọ́ celebrate yín specially. Ẹ gbogbo SIP FM pátápátá látòkè tá a fi látòrí ọ̀gá wa, number one tiwa, chairman wa, GM wa, látòrí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, abẹ́rẹ́ kéré ni, Olúàyànfẹ́, OBO, ìtura, ẹnjìníà, gbogbo apátápátá, confident tí wọ́n ṣe sport, gbogbo wọn òun náà ni àfi kí yín o wípé ẹ kú ọjọ́ bí èní, ìgbà ọdún ọdún kan ni o, àlékún owó, àlékún ọmọ, àlékún àrísìkí, gbogbo nǹkan tí ẹ kọ tẹ́ ẹ kọ lẹ́tà rẹ̀ síwájú Ọlọ́run níbẹ̀rẹ̀ ọdún yìí, gbogbo ẹ̀ lọ́lọ́run ó bá yín buwọ́lù, tí ó bá yín sáìn ní rere ni o. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi, títí ìgbà míì tá a tún máa pàdé lórí àwọn àkọ́tún ètò níkànnì yìí. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú wa pátápátá, kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére, ṣùgbọ́n tó bá di ní alẹ́ láago 10 sí aago 11, ẹ jẹ́ á pàdé lórí ètò Ọ̀dẹ́npitú. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére fún tàsìkò yìí wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o, ẹ kú kalẹ̀.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Pàtàkì yìí ilé ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ilé-ìwé The Royal Heritage Academy tí ó wà ní Àpáta Ẹlẹ́yẹlé, Ajéláńwá, Òkè-Òò ń fi àsìkò yìí kìlọ̀ fún ará agbègbè.